Bọ́dá tó kún bọ̀ ẹ́ sà.
Mercy.
Ẹ káàsán.
How are you?
Fine, sir.
Ojú ẹ̀ rè.
Bẹ́ẹ̀ni sà.
Mo gbọ́ pé o rí admission.
Bẹ́ẹ̀ni sà, mo tẹ̀ sí ti bá ti dádùgbò máa yọjú sí kí n lè sọ fún yín náà.
Fantastic. Ah, congratulations.
Thank you, sir.
Congratulations, my dear.
Thank you, sir.
Congratulations. Ah, that's a good one. Good step. Ah, wọ́n máa ń sọ pé ọ̀rọ̀ onílé and gẹ́gẹ́ bó ṣe mú mi bí ẹ̀gbọ́n tèmi náà mú ẹ bí àbúrò. Let me just tell you this. Ṣorí admission tí Ọlọ́run fún ẹ yẹn is a step in your life. All right? And that is to prepare you for the entire world. Ṣé ti yẹn sìn? All right? Wàá wá kọjú sí nǹkan tó lọ ṣe. There are so many distractions téèyàn bá wọ school tán. Wàhálà àwọn tó máa sọ pé party ní kẹjẹ kan wá lọ. Wàhálà àwọn tó máa sọ fún ẹ pé ẹ kẹjọ ṣe lesbianism. Wàhálà àwọn tó máa sọ fún ẹ pé kẹjọ ṣe cultism. Wàhálà àwọn tó máa sọ pé a ní láti kàwé tàbá ti fún lecturer lówó à pass. Àbí àwọn kan á sọ pé ẹ ṣáà ti bá lecturer lájọṣepọ̀ ẹ pass. Má gba gbogbo yẹn, má tẹ́tí sí rárá rárá. N tó bá lọ, just concentrate. Èyí tó bá kọ́ ẹ tí ò bá yẹ, you can ask the lecturer. You understand? Tó bá concentrate, tó kàwé ẹ, tó pass dáadáa, ìgbà yẹn ló máa jáde kúrò school, ìwọ náà á lè yangàn pé nǹkan tí mo fẹ́ jẹ́ láyé mi ni mo ti jẹ́ yìí. You understand what I'm saying? Nǹkan tó bá kọ́ ẹ tí ò bá yẹ, bí lecturer ẹ, and you can do as much as possible researches, you will be fine.
Thank you, sir, and I promise I won't disappoint you.
Inú mi á dùn tó bá disappoint me o. Alright, owó kékeré tí mo ní òun ni mo ti fún ẹ yẹn. I wish you the very best, okay?
Bẹ́ẹ̀ máa fún mi nǹkan kí n tó lọ.
Ìwọ náà ṣiṣẹ́ fún tiẹ̀, màá fún ẹ díẹ̀ torí iṣẹ́ tèmi ń ṣe lọ́lọ́run fi gbé mi débi tí mo wà yìí. Èjò rí mọ́tò tí mo lò ní pẹ́ pàtì, mọ́tò mi mẹ́ta ló wà lórí omi.
Bẹ́ẹ̀ máa fún mi lélẹ̀ yìí o.
Ẹ mi ì ní fún ẹ, mi ì ní fún ẹ, ìwọ ṣiṣẹ́ kó ra tiẹ̀. I wish you the best, eh?
Bẹ́ẹ̀ sà, mo ṣe máa gbà nǹkan lọ́wọ́ yín kí n tó lọ.
As a student, ẹ máa fún ẹ.
Okay, sir. Bẹ́ẹ̀ sá yọjú sọ̀rọ̀ mi kan sàlẹ̀.
Alright, kó má pẹ́.
Yes, sir.
Ní ìmọ̀ ọdún mọ́tò mi tó wà lórí omi náà.
Àpò 111 F9 R 22 F9. Hey, mo gbé. Ah. Oh.
Mercy. Mercy! Kí ló ń ṣe?
Kò sí nǹkan kan.
Nǹkan wà! Ó tún ti fẹ́ o. Ọ̀ọ́. Tina ti sọ fún wa. Òun gan ló jẹ́ ká mọ̀ pé ó wà ń bá kí àdín bíbá ẹ̀ tó ń sunkún. Ibi rò pé tá a bá dé bí a máa bá omijé lójú ẹ̀ tó máa máa dànù báyìí ni.
Mi ò sunkún.
Babes, ó jẹ́ jára ẹ̀. Sórí nílé ayé tá a wà yìí, especially ní school country yìí, kò tẹ̀sí country nìkan, ní gbogbo school àgbáyé pátápátá, ẹni tó bá mọ̀wé, òun ló mọ̀wé. Ó jẹ́ jára ẹ̀ kó jọ ìkíríkì wa.
Ṣóòrè, ká ló ti gbọ́ nǹkan tá à ń bẹ sọ látọjọ́ yìí. Gbogbo ètò òun ṣe kínní òun kò ní sí yẹn. Wàá wúlò fún rẹ̀ àtàwọn òbí tó ń rán ẹ wá sí school. Gbogbo ètò òun sanwó àwọn òbí ẹ̀ náà kò ní sí yẹn mọ́. Tó bá dẹ́ gbọ́, wọ́n ló mọ.
Kò kí ń ṣe pé nǹkan tẹ́ ń bá mi sọ pé kò yé mi. Àmọ́ nǹkan tẹ́ ní kí wọ́n á ṣe mi ò lè ṣe nítorí nǹkan tó ń mú wá school wá ṣe kọ́ mi ni.
Nǹkan tó ráwa náà wá ṣe ń school kọ́ leléyìí. Nígbà tá a dé school níbí la mọ̀ wípé ó yẹ káwa náà mú mọ́. Ah, ó jẹ́ ṣarajọ kó jẹ́ ká jáde. Níbo? Ó gbọ́. Ṣé òun fẹ́ ká máa lọ òun lọ? Ló bá yẹ.
Gloria. Gloria now. Kí ló dé òkú orúkọ mi? Mo ní mi ò mọ̀ ẹ́.
I don't know you. Why don't disturb me? Don't pè mí láti lecture room. Kí ló ṣẹlẹ̀?
Gloria, gbé ṣanlẹ̀, ṣó fẹ́ nà mí ni? Adé ń bí ẹ sọ látẹ̀kọ́ rẹ̀ ń ṣe bí ẹni pé ìwọ ló ń dá yín fún. Kí ló ń ṣe ẹ́? Ló lè lè náà. Ọ̀rọ̀ tí mò ń bẹ sọ láti jọ ẹ náà mo ṣe ní kí n tó bẹ́ẹ̀ fà níwọ̀nba bóyá o lè gbà palẹ̀ gbé ṣánlẹ̀.
Ẹ gbà mí, ṣé dandan ni wọ́n fi ń ṣe ẹgbẹ́ ni? Mo ní mi ò ṣe ẹgbẹ́. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín o. Bàbá mi ní orúkọ nílùú yìí, mi ò dẹ̀ lè borúkọ bàbá mi jẹ́. Mi ò ṣe ẹgbẹ́, ẹ fi mí lẹ̀.
Fine, orúkọ tí daddy ẹ ní ẹ̀ gangan òun lèmi ní kò ṣe òun ọmọ mi. Sórí tí nǹkan bá ṣẹlẹ̀ bíi kí gbègé bọ́ọ̀sì kásálà ó ti yé ẹ, kí ó mọ káwọn ọjọ́ kọ́ ṣe kí ni tó bá ti rí ó yé ẹ, kí wọ́n kọ̀ dé kó pe daddy ẹ one time, kó kọ̀ dé kó pe daddy ẹ ládàá ni ókè ọmọ mi o, Gloria o, àtàwọn ètò kọ ẹ kọ́lẹ̀ ṣe kí ni kọ́lẹ̀ gbà wálé. Òun ni mo nídìí, mi ò nídìí ẹ, bàbá ẹ mo nídìí, orúkọ bàbá ẹ náà mo nídìí, mi ò nídìí ẹ rárá.
Ó ṣe máa jẹ́ gangan nìyẹn. Ó ṣe máa jẹ́ ló sọ fún yẹn. Kí ló ń ṣe ẹ gan? Ṣé ò máa yé ni? O ò fẹ́ bá yé jẹ́, o ò fẹ́ bá wa mu ni. Nǹkan tá à ń try láti bẹ́ẹ̀ sọ pé kò jẹ́ ká jíjọ máa wẹ̀ nínú omi kan náà. Ṣé bó ṣe wà yìí, o ò ní problem nínú ọgbà yìí. Dára àwọn kí ló ń jẹ́ jájá àbórí wọn yìí ní àwọn kẹ̀. Níbi tèmi tẹ́mi lọ́rùn tẹ̀rí sí bá ti ń kí àwọn kẹ̀ tó bá gbọ́ ajá 4, ajá 20 ní tiwọn. Nǹkan tá à ń try láti bẹ́ẹ̀ sọ ni kò ṣó ẹ kò understand. Àwọn tó bó ṣe wà tí wọ́n máa jáde ní school, a máa fò lókè ni. Ó yẹ.
First class upper ní straight.
Ìgbà tí mo rí ẹ̀yin méjèèjì, ọ̀rọ̀ gidi kan ni mo rò pé wà lẹ́nu yín láti sọ. Mi mọ̀ kó ṣí rádaràda tẹ́ fẹ́ máa bá mi sọ lélẹ̀.
Bá mo kọ̀rọ̀ òṣì rádaràda tó fẹ́ bá mi sọ lélẹ̀, máa dúró máa bá ru ní òjò.
Jẹ́ kó mọ̀ ọ́ wá, jẹ́ kó mọ̀ ọ́.
Kí ló dé?
Kò mọ̀ wá rárá.
Àgbàdùn lóòótọ́.
Kò mọ̀ wá.
Ó mọ̀ wá.
Jẹ́ kó mọ̀.
Mo fẹ́ mọ̀ yìí ta ni yín. Who are you?
Ace, ló ṣe tó gbọ̀, ṣé kò tẹ̀lé gbọ̀? Ó lè máa gbọ̀ tá à ń bẹ́ sọ látà tó ń ṣe bolórí burúkú ó lè máa gbọ̀n àbí?
Gbọ́ tèmi, ó máa pì ẹ́ bá wa ṣe torí àwọn Yorùbá bọ̀ wọ́n ní tọmọdé bá mọ ọwẹ́ á bá gbà jẹun, ọmọ tó bá dẹ̀ mọwọ́ wẹ̀ ló máa bá gbà jẹun. Tí wọ́n náà wá wẹ ọwọ́ kò lè bá wa jẹun.
Ace!
Má kanra mọ́, jẹ́ ká lecture ẹ̀, má kanra mọ́. Ṣé àwọn jájà àwọn gómìnà tó ń ṣe bí lórí burúkú campus tó máa ń ṣe bí ẹni pé kíní kan ẹgbẹ́ àwọn olùdìbò and down gbogbo títí tó àwọn campus ẹgbẹ́ àwọn fẹ́ẹ́ fẹ́ ṣe gbá gbogbo yẹn kò ní sí yẹn mọ́. Wọ́n máa ṣe bó ṣe wọ́n máa.
Ace! Bàbá yìí.
Tí ò bá rí inú ẹ̀ kó máa gbúrò èmi campus ṣe bẹ́ẹ̀ lóun mọ̀ wá ni. Ok, o gbọ́ pàtẹ́ mi lọ́rùn tẹ́rí sí i. Agí ló mú ẹ tó dẹ̀ ń gbọ̀n bí pẹ̀kẹ̀lẹ̀ mẹ́sì, ṣé ìwọ ni Túndé pẹ̀kẹ̀lẹ̀ mẹ́sì ló dẹ̀ ń gbọ̀n bí ewé jóbélé? Kí ló ń ṣe ẹ́?
Ace!
Má kanra mọ́, ọmọ kan tó ṣẹlẹ̀, má kanra mọ́, má ọ̀rẹ́ jálọ. Ọ̀rẹ́ wa ni a ti dọ̀rẹ́. Àti no smile now. Ṣe dáadáa rẹ́rìn smile now. Gbẹ àá má ba oyè rẹ́rìn, ọ̀rẹ́ ti dọ̀rẹ́. Ìjọ́ ọ̀nà máa lọ sí boutique.
Boutique yẹn.
Aṣọ yẹn.
Lọ́jọ́.
Ká lọ ra aṣọ.
I trust you. I trust you, ẹgbẹ́ ní Ọlọ́run.
Campus,
Kò sí wàhálà.
Hello. What's up?
Hi.
Thank God pé o dúró láti bá mi sọ̀rọ̀ lónìí. Good to see you again, ṣá.
Thank you. Good to see you again.
Yeah, like mo ti máa ń rí ẹ nínú ọgbà yìí tipẹ́tipẹ́, mo dẹ̀ máa ń gbìyànjú láti dá ẹ dúró, like just to say hi. Oh, mi ò rójú ẹ̀ ńlẹ̀.
Oh, really? Mo máa ń gbójú sí ọ.
Ẹ jẹ́ ká sọ pé òkè ló máa ń wà ṣá.
I see.
Anyway, my name is Jaja. Yeah. Yeah, Jídé lórúkọ mi, àwọn tèmi máa ń pè mí ní Jaja. I like you.
Ah, what rubbish. Jọ ṣé mo jọ ọmọ aláta lójú ẹ̀yìn? Ẹ̀bẹ̀ sí wọ́n máa fọ́ tẹ̀ mí lára, fẹ́ máa fọ́ jẹ mí lára. What rubbish, what nonsense.
Come on, relax, kò lè tó yẹn náà. You don't get. See, má fakọṣakọ. Because tó bá fakọṣakọ, akọ náà ló máa padà ṣàdéwì ọmọ akọ.
Jọ ṣòwe ló ń pa àbí ọ̀fọ̀?
Lines ni wọ́n máa ń pè ní gbòòrò.
Are you stupid?
Yeah! Yeah! Yeah!
Are you mad?
No mercy, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀? Ọ̀gbẹ́ni farabalẹ̀ náà, ṣó fẹ́ nà ni?
Are you mad? Ṣé wọ́n fọ́ jẹ mí lára ni? Ṣé mo jọba láta lójú ẹ̀ ní ilé craze? Ṣé fẹ́ nà mí ni? You won't beat me. Nínú ọgbà yìí, ẹ nà mí.
No mercy, fọwọ́ lé ilé jọ. No mercy, leave all those. No mercy, fọwọ́ lé ilé jàre, olóòórùn náà lé mẹ́. Jẹ́ ká máa lọ jàre. Àwọn olóòórùn òṣùwọ́ bọ́ ṣe rí.
I craze.
Ẹ tẹ̀ máa bá ṣẹlẹ̀ ẹ̀kọ́ ní máa rí.
No, no, sit down. Fuck you, you mad?
Ṣé ẹ máa
When I look face. See this stupid thing.
Wọ́n ṣe rí àwọn olóòórùn. Wọ́n lọ́jọ́ olóòórùn face. Gbàgbéjàre, olóòórùn láìpẹ́ òórùn lọ. Idiot, àwọn
For this campus, èmi.
Ọ̀gbẹ́ni gbàgbéjàre.
Àwọn ọmọ wèrè ṣé máa fọ́ jẹ́ mi lára bí ọmọ aláta? Èmi jẹ́ bí ọmọ aláta kọ́ yẹn.
Nọ́gbà yìí.
Gbéná ojú mi kò gbaná jẹ́ bí petrol.
Sọmọ tó ṣe irú ẹ̀ rí ó yẹ kó yẹ, but ejò yéjò tó fi ń fàyà fà ńlẹ̀lẹ̀. Imúníkà tí ó jẹ́ ká gbóòórùn àṣebí. A lè rọrùn bí. Ọ̀ṣọ́rọ̀ ọmọ tó ń pè wá lólórùn yẹn, má dà lóhùn, ó ṣẹ̀ wéyìn ni.
Àwọn ilé Ismailos làwọn ilé.
Yeah, àwọn àbúrò mi tó wà ní school, wọ́n máa ń rí ní Katangua tó bá wà raṣọ.
Sọ. Ọ̀ṣọ́ ọ̀ṣọ́ owó tó ohun tó wà tó tẹ.
Táwọn yẹn bá lọ ra bedsheet. And the funniest part ni pé ìdọ̀tí ni surname ẹ̀. Yeah, surname wọn gangan nìyẹn.
Ó lè dùn mí ṣá.
Àwọn lè rọrùn bí. Yeah, yẹ kó yẹ. But you, watch out. Nobody fuck with me.
Okay, let's go like this. Oh.
Ó ti dùn pa pé.
Gàlígàlí wá di ẹ̀mọ́ díẹ̀ náà.
Ó pọ̀ jù díẹ̀, ọdún pọ̀.
Ojoojúmọ́ la kó akọ̀wé gbà.
Ọ̀rẹ́, iṣẹ́ ta ní lọ́la yẹn kò yé mi rárá o. Tí wọ́n bá ní kó yé mi rọ̀ mo pa.
Ṣé quadratic equation?
Mi ò mọ̀.
Ó simple, tá a fẹ́ solve ẹ̀, a lè lo almighty formula, Pythagorean method àbí elimination method. Nǹkan ní mẹ́ta yìí.
Ṣé o rí elimination method yẹn? Òun gbogbo mo mọ̀ bọ́ méjì tó kù yẹ ó yé mi sẹ́yà mi ò mọ̀.
Ìyẹn ò ṣe problem. Tó bá di dalẹ́, bá mi nílé, so a máa work ẹ̀.
Báwo ló ṣe get eléyìí?
Mo ò fún ẹ o, mo ṣáà máa wọ tẹ́mi ṣe.
Ọ̀ ojú lélẹ́yìí o.
Adésanya.
Yes. Wọ́n ní ká wá pè wá ó normal.
Kí ló sọ́nsìn?
No, as in mo kàn ń pè pé wọ́n.
Ìwọ ló ní matric number 07/0325, àbí?
Yes.
Wọ́n lẹ̀ mọ́ ẹ̀nà HOD, wọ́n ní kó rí àwọn.
Ah, really? Ẹ ṣé gan ni. Thanks so much. Ẹ ṣé. Mo fẹ́ ṣe.
Akọni. Ngana. Ngana. Oh.
Ah, lecturer yẹn kò bàjẹ́. O ò believe pé ní ẹ̀rí àwọn tí wọ́n ṣe lọ́dún.
Kíni ṣé wo kàwé ni?
Èmi ò kàwé rárá.
Ó ti ní kíní. O ò tiẹ̀ serious rárá.
Kí ni?
Iṣẹ́ yìí ò yé mi. Báwo ló ṣe máa ń jẹ?
Ah, torútorú ni.
Ẹbí kò. Ọ̀gá alẹ́ ìwọ kẹ̀.
Kò kàwé láyé.
Ẹ lè ẹ lọ, kí ló kàn yín? Kí ni tí máa kà sí ìgbà kan? Kí ló kàn yín? Ìwé ni mò ń kà bí báyìí.
Báwo pàtí Cynthia?
I'm fine, and you? Ọlọ́run mi ìfẹ́ to be candid, ọlọ́run mi lè sùn. I don't sleep because of you. Ìgbà wo ló ń bọ̀ náà?
Ah, for sure now.
Abúlé lè fẹ́ lójú.
Abúlé lè fẹ́ lójú wa.
Ojú sọ̀rọ̀ tí mo ní mi lọ́rẹ̀ ọ̀dẹ̀. Ọ̀gá.
For sure.
Irun rẹ̀ fẹ́ ṣe o, aṣọ ò lẹ̀ wọ̀n lọ. Ṣé mo pẹ́ ìmáa múra ju lóde lọ?
Gidi
Pàtàkì ni mo bá sọ̀rọ̀ mi báyìí, ṣe má distract mi.
Kí ni ṣé kò sí?
Hi girls. Hi. Oh, okay.
Ẹ wo, mo appreciate bẹ́ẹ̀ ṣe bá bọ̀bọ̀ ẹ̀ létí o. Ẹ fún ìfọ̀sẹ̀ wa gbó báyìí, ó kọ́ lọ báyìí, ó tún padà, ó wá gbọ̀n pa wá ṣe báyìí. In fact, ó wá bẹ́ẹ̀ gùn pa.
Wá gba ayọ̀ ọmọ mi. Ah, ọmọ ni ẹ.
Àmì oníwọ̀n. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣe kí lè ló dáa tó nípa àwọn boys yẹn gàràgàrà wọn ti pọ̀ ló máa ṣe pé àwọn fẹ́ dalẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́. Tẹ́ fún bá wọn wàhálẹ̀ ní wọ̀n ní wọ́n dán. Ẹ wọ́n mọ̀ kan tó fún mi pé tí wọ́n láti jọ yẹn tí kí ẹ ṣe mo máa ń rò pé ah, ìjọ ni màá meet yín, ìjọ ni màá meet yín. Etí wọn ní sáà ṣe bẹ́ ṣe ṣe mú mi kí mi náà máa bá yín àti kájọ máa rìn.
Pause no, pause. Tina.
Yeah?
Yọjú.
I'll talk to you later. Please, eh?
Jóde.
Kí ló ṣẹlẹ̀ yín, babes?
I go love.
Ẹ ṣe.
Ọ̀rẹ́, ọ̀gá. Mi ti mọ̀ tí màá ti bẹ̀rẹ̀. Ah, ṣé àwa tó sọ pé àdánù campus náà tó sọ pé àwa òkè tó ṣe rí mọ́, ọ̀gá o. So àṣà àwọn kan tó wà tó yẹ kí wọ́n kó wa jẹ, wọ́n gbọ́n wa mu tó tún fẹ́ join wa.
Àwa tí wọ́n là dá
Àṣírí wọ́n ti wá join sí o.
So tí máa get yín right, gbogbo nǹkan tẹ́ ń sọ látàárọ̀ ni pé babes yìí bóyá set tó yìí ó lóun fẹ́ join àwa.
Yeah.
Ó tún padà sẹ́yìn.
That is great. And you're not looking bad.
Hey, thank you.
Anyway, if you don't mind, if you can give me your digits.
Ah, of course, no problem.
My dear, àbí báwo?
0055376421. You know, I'm Momo by name.
Yeah, I'm No Mercy.
No Mercy.
I'm Teresi.
Teresi.
Joy by name.
Joy.
Tina lorúkọ tèmi.
You are not bad lọmọbìnrin o.
Thank you. You people have a nice name. Let me give you the.
Ojú ló máa bọ̀ ẹ́.
Bọ́lá yìí ẹ̀.
Ah! Ọ̀dọ́. Ìṣẹ́ ìgbà ti wá kí mi báyìí lórí máa ń.
Yọ̀ yọ̀ adé o.
Baby, mo rò kankan.
Okay. Talk now. Ah.
Mi mọ bí tí mo ti fẹ́ mú ẹ. Ẹ tó ṣẹlẹ̀ ni. Àbò orílẹ̀ ẹ̀jẹ̀ ara mi gan lé ní.
Stop, John.
Wọ́n á fẹ́ fẹ́ bí mo bí ọ. Mo fẹ́ gbé jáde.
Irọ́ ni o.
Yeah. But in the call, that will be upper week Thursday.
Thursday. Thursday. No. Mo lọ anywhere.
Our chance.
Yes.
Thank you, my dear.
Mo believe pé ìgbà táwọn ọ̀rẹ́ mi ló máa gbé jáde lọ́jọ́ yẹn. Because mo rí pé ọmọ ní kárùn kápọ̀ yẹ ló máa yẹ yẹn, mo mọ̀ pé ọjọ́ yẹn yẹn máa lè cast fraud wọn fún máa kọ́ lọ́jọ́ yẹn.
You are right. But ká ní kápẹ́ ìyẹn ló ń yẹ ni. Bí mo wá kí mi àwọn ọ̀rẹ́ yẹn, má gbàgbé pé owó ló máa ná mi o. But jẹ́ ká ṣe báyìí, mo fẹ́ káwọn ọ̀rẹ́ náà filẹ̀ àbílẹ̀. Mo tún náà dá wíṣọ máa tún gbígbà.
Okay.
Má dàgbére fáwọn ọ̀rẹ́ tó bá fẹ́ kúrò nílé.
Possible now. Báwo máa ṣe fẹ́ kúrò nínú ilé tí mo dágbére fáwọn ọ̀rẹ́ mi? Ọ̀rẹ́ mi là á sọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ mi.
Mo understand.
Àwọn máa dágbére fún mi.
Relax, jẹ́ kí n kúrò tó sinmi. Má dàgbére fún wọn. Tó bá ti wá báyẹn, gbogbo pátá ni máa kó fún. Àwọn á gbé lọ fún wọn.
Thank you, Dad. Thank you. Oh, that's why I like you. I love you. You are love ever.
All right.
Okay, darling. Let's go.
Ladies first.
Oh.
Bẹ́ẹ̀ wàá gbá mi báyìí, ṣáà dáràn báyìí, mo gé ìwà.
Wàhálà wà o.
Kí ló dé? Ẹ ṣáà wá gbé fóònù wá síbí ni.
Ṣáfẹ́ sùn sí bíbá yìí ni.
Ẹ̀yin lẹ mọ̀.
Ẹ babes, kí ló ń lọ?
Kánù.
Alpha. Mo fẹ́ mo sáré ń polish bàtà mi ni o.
Polish. Táǹtí ẹ bá ti wà ní báyìí, mo wà bẹ́ẹ̀ sọ fáǹtí ẹ wà ní táǹtí ẹ bá ti wà ní òun yé polish wà á rí nǹkan sọ ṣáà ni.
Ìwọ ti mọ àǹtí mi lọ nìyẹn o. Mo kọ́ máa ń rọjú ní má jáde, má ṣe kí ni.
Ẹ bọ̀ ká wá pààrọ̀ náà, ṣùgbọ́n aláǹtí ẹ̀ ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ ṣe sọ yẹn, mo tún ti gbọ́ wàhálà mi dé. Mo ti gbọ́ wàhálà mi dé. Ẹ jọ̀ọ́, kí lè ṣe mí dàyọ̀? Kí lè wá mí lóhùn? Ilé yóò tí tó lọ àbí? Ẹ̀yin lẹ ń kọ́ ní kókó àbí? Ẹ̀yin lẹ ń kọ́ ní ìkúrẹ́ àbí? Ẹ tún ti fẹ́ rí àrè lọ àbí? Ẹ tún ti fẹ́ mú lọ? Ẹ̀yin lẹ jẹ́ kó concentrate. Ẹ̀yin lẹ ń kọ́ ní kókó. Ẹ̀yin lẹ ń kọ́ ní ìkúrẹ́. Ó yá, ẹ gbà báyìí. Ẹ gbà báyìí. Ẹ gbà báyìí. Àbáyé àwọn àlè bàbá yìí fẹ́ bàjẹ́. Sórí, ó yá, gbàmílẹ̀ lọ, wọ́n kí mo tẹ̀ sọ. Bàbá yìí, bàbá yìí, tí bá bú ẹ̀ bọ́bẹ̀, bàbá yìí lọ jẹ́ bàbá yìí, múlẹ̀ bàbá yìí lọ, bàbá yìí, bàbá kí máa wọ̀ lọ, kí máa wọ̀ pàpọ̀ lọ, kí máa wọ̀ pàpọ̀ lọ. Ọmọ ọ̀run kí ọ̀rọ̀ kan yà mí ìdẹ̀ nígbà, ayé ò ní bàjẹ́ lójú mi.
Gbọ́ Mercy, wọ́n wá sílé ẹ̀ lánàá. Wọ́n láti kọ́kọ́ sáré bọ́ tàbí ẹni tí mọ́tò gbá àbí owó kan bẹ̀rẹ̀ sí pariwo láwọn ni wọn kan tó wọ̀ ṣé kí ní kan wọ́n kàn bẹ̀rẹ̀ sí pariwo pé ó kú díẹ̀ kan kó gé àwọn jẹ. Kí ló ṣẹlẹ̀ gbọ́ná ti já tán lókun lọ.
Ọ̀rẹ́, tó bá jẹ́ pé wọ́n lé wa lásán ó dáa o. Wọ́n lé wa bí ajá, wọ́n sọ̀rọ̀ sí wa yàmàyàmà.
Ṣó lè tó yẹn ni?
Ìyẹn dùn ẹ̀. Tó bá rí bá ṣe dress lánàá, as in dress was simple gan. In fact, mo sọ orí mi yìí torí mo sọ bí kí n sójá. Kó ṣe pé bóyá a kó nǹkan àwọn aṣọ tí ò dáa o, a dress to normal. Ó bẹ̀ sí ní ṣe yé ẹ ó bẹ̀ ṣe rí ẹ bẹ̀ ó bẹ̀ ṣe máa ń lọgun yẹn tó máa lọgun bí ẹni tí kò jájẹ. Exactly. Ayé ara rẹ̀ mi tẹ̀wọ̀n kan jápa kí ló ṣàǹtì ṣáà.
Bá tún túra wa wò.
Kò rí bẹ́ẹ̀.
Ìwọ gan pọ́n wọn lé, ìwọ gan pọ́n wọn lé. Kí ló wà ń bẹ̀? Ṣé bẹ́ẹ̀ ni mo lára mi? Tó bá mo lè kó gbèsè àtẹ̀lé ọwọ́ mi báyìí kí n máa pàǹtẹ̀ tí ẹ̀ kí pé ẹ wò mí o, ìwọ́n tí wọn. Ó dùn pé mi ò sí bẹ́ẹ̀ o, èmi máa yá fún wọn ní wọ́n dẹ̀ ṣọ́ọ̀tì wọn.
Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀ ni? Ṣorí àǹtí ẹ̀ náà, ó normal kó ṣe bẹ́ẹ̀ because àwọn náà wọ́n ti fọ́ ti ṣú yìí rí nígbà kan kó tó marry. Gbàtọ́ lọ́lé ọkọ, wọ́n fà kò fà, wọ́n gbé kò gbé ọkọ ìbáwọ̀ pé eléyìí bí òun ó dẹ̀ ọ̀rẹ́ àṣekí ló dẹ̀ kó káńgá rẹ̀ ó bàrà dà síta. Gbàtọ́ dé ló bá ṣe holy holy, so kò wá fẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ sí kó ṣẹlẹ̀ sí mi lọ́wọ́, ṣe òkú kó máa pákéjì mi bọ̀ ẹ̀ṣẹ́ ìnìkan ló bá wí lánàá ni.
Jọ̀wọ́ bínú, ṣé mo lè bí ẹ̀kan? Ẹ̀gbọ́n ẹ̀ ní gírè ni. Torí bó ṣe ń ṣe lánàá ẹ̀. Àyà mi sọ̀kọ́ kọjá pé kí ló ń ṣàǹtí iṣẹ́ ti ìrì dùn ẹ̀.
Wọ́n á pa gidi. Báyìí kọ́ ló ṣe ṣe jàre, ẹ má bo ẹ̀gbọ́n mi ò láìkẹ́ ẹ̀ má bo ẹ̀gbọ́n mi.
Àmọ́ bínú, ó ń pẹ́ bínú.
Dára ṣe ẹ̀gbọ́n mi kọ́ ọ kọ́ nọ́mbà ó kàn ṣe kọ̀ǹsán ni pé òun fẹ́ káyé mi bàjẹ́ lójú òun. Eléyìí náà àwọn náà délé wa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ klọ́ọ̀bù ẹ klọ́ọ̀bù ta lóye àṣekínní kan àṣekínní àgbélé gbogbo ẹ̀ lọ sí ìfarafara ìwọ kọ́ ló fà.
Má bínú.
Bọ́ ó dùn èmi gan pé mi ò sí mẹ́ lánàá. Ká ní mo wà ń bẹ́ẹ̀ ni, máa jẹ́ kán mọ̀. Wọ́n máa mọ̀ sára, kí ló ṣẹlẹ̀?
Àní inú mi dùn bó ṣe sí bí ọ̀rẹ́. Má bínú ṣùgbọ́n.
O tún wò mí. Ṣé o máa gbé mo sọ fún yín? Ẹ́ gbogbo gàlégàlé tí wọ́n àtàwọn ọ̀rẹ́ ẹ̀ máa ń ṣe àbí kílẹ̀ pera yín. Mo sọ fún yín, mo ní sórí ìjọ́ tá a bá máa gẹ̀ẹ́tì ẹyọ kọ̀ọ̀kan báyìí. Àjẹkúnyà náà ní kíni ẹ tó bá pàdé bàbá ẹ lọ́nà tó bá yájú sí i, àjẹkúnyà ló máa jẹ. Sórí wòmí, ọ̀kọ̀ọ̀kan ní Yorùbá ní ọmọ ọwọ́ yọ sọnù, ọ̀kọ̀ọ̀kan báyìí lẹ́ máa yọ sọnù. Oríra ẹ, o ti rí fine boy, o ti rí slim shady big boy, o ti kò jẹ, o ti wò pé níbí ló máa kú sí, o sọra ẹ di Mario, o ti ríra ẹ ń sìn orí ibi tó bára ẹ dé. Ẹ̀yin ò ní logic, àwa ní logic àti ní strategy tí o ti rí òun náà fi mú ẹ yẹn bí tó máa bá sí ló wà ẹ. Sọ fún, jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀, kò tí ì yé.
But God, kò yẹ kó rí báyìí náà. Ah, èmi lékun sí ẹ, wọ́n léjò sí mi. Èmi fojú fẹ́ràn ẹ, wọ́n yí ẹ̀yọ̀ fẹ́ràn mi. Ah,
Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ṣùgbọ́n kò tí náà ló pàfẹ́sẹ̀ expressway ni. Mi ìlọ́rọ̀ púpọ̀ láti bẹ́ẹ̀ sọ.
ah.
Lórí wa rẹ̀.
Ah! Àwọn alágbára wa dọ̀lẹ̀ ṣá.
Àtúntò yẹn bàbá yẹn máa fọ́ níbi máa lórí wájú èmi yìí lè máa dín ẹ̀wọ́ kẹ́sà wọ́n alágbára wọ́n alágbára bẹ́ẹ̀ lára ẹ̀ sí orí inú ọgbà ẹ̀ ló gbà fáwa ni ẹ̀ kò mọ̀ ipò bàbá làwọn jẹ fún mi wọ́n apá ẹ̀ pa padà sọ̀rọ̀ àwọn tó kú ẹ̀ parí òkú ẹ̀ bó ti kú bó ti rí àti jàdá.
Ọ̀gbẹ́ni Fami kí àná orí ìbàyìí ti fẹ́ tó náà.
Ṣé ẹ wà ókè ṣá? Ẹ ṣáà mọ̀ pé mo ti dress tán tí mò ń jáde, kò ń ṣẹjọ́ yín, nǹkan tó bá dé náà ni.
Ìjọba aṣọ ẹ náà wà nígbà yìí.
Ah! Joy! Yeah, no mercy. Let me see. Ẹ wò, wàhálà ti ṣẹlẹ̀ o. Wàhálà ti ṣẹlẹ̀ náà kí ló yẹ. Ẹ wò, ẹ follow me.
Wá, kí ló ṣẹlẹ̀?
Ibi ká máa lọ náà.
Ọ̀nà
Ẹ dúró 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 dúró, kí ló ṣẹlẹ̀? Wọ́n gbé wa kiri látàrọ̀, wọ́n ṣe kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ wò, wàhálà gbogbo ti ṣẹlẹ̀ ní sùkúl.
Wàhálà kí ló dé?
Ẹ wò, ṣe mọ Lilian. Lilian kan náà náà.
Wetin do Lilian? Dem kidnap her abi na wetin do am?
Kí ló ṣẹlẹ̀ sọ̀rọ̀? Ṣé ìpè mo ti fẹ́ ṣubú ń bẹ̀ yẹn?
Ẹ wò, wọ́n ti drop ẹja rẹ̀.
What?
Wọ́n ti drop Lilian. Ẹ wo mi tẹ̀lé ẹ̀sìn. Ẹ bá gbọ́n bá sọ̀rọ̀ yìí, àwọn ọlọ́pàá wà bẹ̀. Tí wọ́n dẹ̀ take pics everything tó ṣẹlẹ̀.
Àwọn jẹ́jà drop Lilian nínú ọgbà yìí.
Yes. Yes.
Ah! Ẹ tó bá ti wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká wọlé ká lọ kó ẹrù ká lọ díù pẹ̀lú àwọn guys yẹn.
Ṣé tí dùn ẹ̀? Mo sọ fún ẹ̀sìn pé àwọn ọlọ́pàá wà ń bẹ̀. Tí Tí wọ́n take pics everything, ó wá ní ká lọ síbẹ̀.
Jọ, ṣé o ṣáà tẹ̀lé o?
Wọ́n tẹ̀lé mi jọ, gbogbo student ní kò dá wa mọ̀. Ẹ wò, tẹ́ bá débẹ̀ ní sẹ́ gbàgbé bó ìṣẹ̀lẹ̀. The only thing tẹ́mi bí nípa lè ṣe ní sí ni pé ká wọnú lẹ́yìn sí, ká lọ mú wọn tó ti tó jẹ́ tiwa. If not, ẹ gbàgbé.
Sọ̀rọ̀ sọ́yìn ilé àgògò.
Abeg, let the case rest for now, at least for now. Ṣé ká lọ?
Mr. Man, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣe ẹ gangan? Kí ni nǹkan tó máa ń ṣe ẹ gangan? I don't understand you. Wọ́n lè máa ká gbogbo ọ̀ máa ká gbogbo, kí ló ń ṣe tí ò ṣe nìkan rí náà? Ah.
Tókunbọ̀, ó kàn ń sọ fún mi wípé mò ń ká gógó, mò ń ronú ni. Ṣé n tó ń ṣẹlẹ̀ sí mi yìí, ṣé kò tó kí n ká gógó, kò tó kí n ronú? Láti gbà tá ti ṣe tán ní school, mi ò ríṣẹ́, kò sí nǹkan kan fún mi. Tí ò bá sí ọpẹ́lọpẹ́ tiẹ̀, báwo ló ṣe rò pé n bá tiẹ̀ kàn ṣe rìnrìn ajé mi náà? Èmi dẹ̀ rò lọ́kàn mi wípé ṣé kìí ṣe pé mo ti di liability sí ọ̀bọ ìlọrun báyìí?
Ìwọ ló ń rò ó bẹ́ẹ̀, abẹ́ mi mo sọ pé o di liability sí mi lọ́rùn.
Tókunbọ̀, èmi ni mò ń rò, èmi ni mò ń rò. Ah.
Ìrokúrò ló ń rò yẹn. Báwo ló ṣe máa di liability sí mi lọ́rùn? I don't like that. Ah. Mọ́sọ̀ mo sọ fún ẹ pé o ti ríṣẹ́.
Tókunbọ̀, Tókunbọ̀, ah, dùn, ṣé o ti ríṣẹ́ tó ń sọ yìí? Ǹjẹ́ o rántí wípé kì í ṣọ̀rọ̀ ọdún kan, kì í ṣoṣù 6 ló ti máa ń sọ? Still náà, iṣẹ́ kankan ò wá. Èmi fúnra mi, gbogbo ọ̀nà ni mo ti rìn, mi ò rí nǹkan kan wá. Mi ṣe jẹ́ ó ti bá ló yé mi náà mo pa, kò yé mi.
I to change this time around. Torí pé mo ti bá daddy mi sọ̀rọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, nípasẹ̀ daddy mi wàá ríṣẹ́ láìpẹ́ láì jìnnà. I'm telling you, ṣé mo sọ pé, ah, mo sọ pé kó fọkàn ẹ balẹ̀. Jọ́tù Ọlọ́run ó ní kó máa ká gbọ́gbọ́ báyìí now. Ah, what are friends for? Wàá ríṣẹ́ ó tẹ̀ tí rí ni mo trust popsi mi because tí daddy mi ò bá ní ṣe, wọ́n á sọ pé Tókunbọ̀ mi dá sí. Ṣùgbọ́n ilé wọn sọ fún mi pé lọ́rẹ́ wà rest assured pé ọ̀rẹ́ ẹ̀ ti ríṣẹ́.
Ó dà, kò burú, ṣe mo dúpẹ́. Ibo ló wà dà?
Ibi tèmi tí wọ́n pè ká yẹ kó wọ bá tó wà nísàlẹ̀ mẹ́rin bó tẹ̀ ṣe tútù bọ̀ tó sìkálù.
Mi máa di.
Tó bá ti jẹ́ tọ́fì ò máì.
Trọ́fì dàlà àtẹ́jẹ̀ ṣe ni.
Yéè!
Àlọ́.
No sugar.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Èmi ni mo pè ẹ́ pé mo fẹ́ rí ẹ. Nítorí ẹ̀gbọ́n ẹ̀ àti mọ́mì ẹ̀ wọ́n fi ẹjọ́ ẹ̀ sùn mí. Wọ́n dẹ̀ láwọn tí ń bá ẹ sọ̀rọ̀ o kì í gbọ́rọ̀ rárá rárá. Ẹ́ Mercy, kí ló dé náà? Tí ẹnu ò kì í sì lára ẹ̀. Ìwọ ni kọ́kọ́ lọ mọ̀ náà. Ẹ́ tó fi di pé ẹ̀gbọ́n Susan àti àǹtí mi tó pè mí tó bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Kí ló dé? Ṣó fẹ́ pa àwọn ni? Ṣó fẹ́ pa àwọn ni? Àbà gbogbo gbà ọ̀rọ̀ ẹnu ni ọ̀rọ̀ ẹni jọ̀ọ́ ó dẹ̀ fi wọ́n lọ́kàn balẹ̀ ńlé, fi wọ́n lọ́kàn balẹ̀. Ìwọ náà wò ó sè. Ṣé àwọn tẹjọ́ ń kóra yín náà ó ti fi hàn? Ìwọ náà wọ̀rẹ́ nǹkan tó wọ̀ ẹ́ bó ṣe múra, ta ló máa rí yín báyìí sí? Ó máa ní ẹ wà ní higher institution. Ẹ́ ìwọ náà wò ó sí. Ṣé torí pé ẹ ti wà ní higher institution sí, ó wá yẹ kẹ́ máa múra báyìí? Ẹ ti wò pé ẹ ti free, ẹ wá fẹ́ go wild. Why?
Àǹtí mi, ọ̀nà mo ti pàdé ẹ̀ tó ẹ pé àwọn pàpà débi báyìí ni á ti wọ̀ kàn mọ́.
Oh, tó bá jẹ́ pé mọ̀ pọ́dọ̀ mi ilẹ̀ ń bọ̀, á ti dì kákàdì kùkù bí ẹni lọ sójú ogun, àbí bẹ́ẹ̀ kọ́? Ìyẹn ò dẹ̀ ní lè jẹ́ kí n mọ irú àwọn èèyàn tó ń bá rìn, àbí?
Àǹtí mi, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Ṣé oògùn tó ń sọ nípa mi kò ṣe pé mò ń ṣe náà? Ẹ mọ̀ ní school náà, ó normal kí kémi àtàwọn ọ̀rẹ́ mi ká lọ fún tutorial, ká lọ fún nǹkan, ká lọ máa ṣe àwọn nǹkan oríṣiríṣi. Kò rí pé mò ń kẹ́gbẹ́, mi ò kẹ́gbẹ́kẹ́gbẹ́.
Tètè máa wọ̀ àǹtí àdẹ̀wà káǹtẹ̀ ọ̀ lẹ́gbẹ́ ṣe bá wa sọ́ọ̀sì, a máa change. A máa change. Ẹ̀rọ lọ́hùn ìwòyí láàárọ̀ yín lẹ́ẹ̀ṣẹ̀ ń rò pé ẹ̀ṣẹ̀ fẹ́ change. Anyway, owó tó béèrè lọ́wọ́ mi mo ti rò, tó bá di ọ̀la wàrà láti.
Táìmù mà.
Jọ, torí Ọlọ́run ò lè fún mi ní time, ìgbà tó bá convenient fún mi òun ni màá lọ ṣe. Tó ti gbọ́?
Ó dà máa retí ẹ̀ mọ̀.
All right. All right.
Lọ́mọ inú mi.
Ẹ̀sìánò ọmọ mi, oh my surest padi, where you come from now? Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ orí ẹ wà ń bẹ̀. Kí ló ṣẹlẹ̀ ládùúgbò yìí náà?
Mo lọ wá ń lọ báyìí.
Ọmọ ìfẹ́ láwọn epo kan bìbà yìí ló ṣáà mọ̀ náà. Kí ló ń ṣẹlẹ̀?
I wan buy soap, I wan freshen up o ma.
Ẹ ó lẹ́nu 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 ẹ kò sí wèrè.
Mo dey now.
Oh, sorry, sorry.
Àbí èmi àbí?
No, not you.
Ẹ
Let me look. Oh, sorry.
Ṣé o bínú ṣá?
No.
Ṣé mo lè ní nọ́mbà?
Number. Babe, just
no wàhálà.
00.
Oh, the bad.
Oṣé 69 35 229.
Later.
Mo dey ex.
Kò sí wèrè, no wàhálà.
Okay, we talk later then.
All right, no problem.
All right, bro.
See me.
Ẹ kò sí wèrè.
Àǹtí owó dà.
Oh, sorry, I forgot. Just sorry for you.
Don't worry. Màá sọ fún wọn.
Oh, thank you very much.
Ẹ ṣe ẹ ṣe ẹ ṣe mí lọ́jọ́ mi pé.
Èló lówó ẹ̀?
Yeah. Tá bá fi 20 ọdún pilẹ̀ wèrè, ọjọ́ wo ni wèrè òun fẹ́ já gangan náà? Ìjọ òun gangan gangan la fẹ́ ṣe introduction wa. Sọ fún mi, wo èmi ò kí ń ṣe àbẹ̀fẹ́ o. And you know that.
Mi kì í ṣàbẹ̀fẹ́ o. Anyway, yọtọ̀ rẹ lọ́run, ṣé ẹ̀rù ń bà ẹ́ ni?
Ẹ̀rù ń bà mí o.
Ah ah, you are not supposed to be scared. No, need ẹ̀. Kò sẹ́ni tó máa gbà mí lọ́wọ́ ẹ̀ now. Ah ah, trust me, kò sẹ́ni tó máa gbà.
Really?
Mo èmi kàn fi pé what is worth doing at all is worth doing well, alright?
But
So mo fẹ́ ká take time wa ká ṣe and that's it.
baby, bá jẹ́ ká take time wa. Tá bá ń take time wa, ó máa máa pẹ́ jù.
Oh. Pé jù pé. Yeah, come in.
Uncle Lekan.
Kò wájàwájà. Kò wájàwájà, kí ló ń ṣẹlẹ̀?
Adúgbò lọ́dọ̀ lọ́wọ́ ọba.
Uncle Lekan.
Bọ́ọ̀ rè.
Ẹ̀yin rèé, ẹ kú jọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú abayé bí lónìí àdúgbò lọ́dọ̀ lọ́wọ́ ọba.
Ó ga o.
Alpha ṣe wà ká.
Ọ̀rẹ́ amánéjà ara wa o.
Kí ló ń ṣẹlẹ̀?
Ọlọ́run ti ẹ̀ ṣe tí mo bá wọn bí. Ṣé orí reason tí mo fi wá sí ibà lónìí kò sí nǹkan méjì ju wípé mo wá dúpẹ́ lọ́wọ́ ọkọ ẹ̀. Exactly. Jẹ́ kí n sòótọ́, ọ̀gbẹ́ni try nínú ayé mi. Yes, ọ̀rẹ́. Oh my God, mi mo bí n bá ṣe dúpẹ́ tán. In fact, ó ṣe mo dúpẹ́ gan-an ni o. Sórí man vice chancellor yẹn, ó try fún mi gan-an ni o. Ah! Tó bá mọ iṣẹ́ tó fún mi, níṣẹ́ ló mú mi báyìí tó gbé mi kọjá àwọn kan gbà tó lọ fi mí síbi tí mi expect. Ah, no, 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 ó try mi ní ẹ̀sà. Ìtẹ̀ ṣe yìí ṣé kò pọ̀ jù báyìí? Ẹni tó kọ lẹ́tà wá tó ń rí lẹ́tà àti signature àtorúkọ ẹ̀ ń bẹ̀ yẹn. Wọn ò bí ìyá òun rí kó má gbọ́ràn sí lẹ́nu.
Èèyàn mímọ̀ lè fi sọ̀rọ̀. Àbí mi àti ẹ ṣe rí ni dádì mi àti máa yẹn ṣe rí. Yeah, wọ́n sọ fún mi láwọn àti vice chancellor yẹn jọ ṣe kékeré ni. Àbí mo ṣe sọ fún wọn pé òórùn mind lecturing job wọn ni ọ̀rẹ́ ẹ̀ ti ríṣẹ́. Yeah, so máa yàn lè ṣe kó má ṣe bẹ́ẹ̀. Ó dàbí pé kí mi rán yàn sí ẹ pé kò bá mi ṣe favour fún.
For sure máa ṣe.
Bó ṣe rí nìyẹn náà. So no big deal.
Ah, inú mi dùn gan-an, inú mi dùn o. Ìyàwó, ẹ jọ̀ọ́ ẹ bá mi túbọ̀ dúpẹ́ lọ́wọ́ ọkọ yín gan-an, wọ́n ṣe é.
Uncle Lekan ẹ̀fọ́ ni. Tí ò bá ṣe fún yín, ta ló máa ṣe fún?
I wonder.
Ẹ̀yin ló gbọ́dọ̀ ṣe fún. Ẹ ní báyìí, kí lẹ máa jẹ, kí lẹ máa mu?
Ah, anyway, gbogbo tó bá ti wà nínú ilé yìí ni màá jẹ.
Ẹ ṣọ́.
Bàbá kẹsí ẹ̀fọ́, kẹsí ẹ̀bà, kẹsí iṣu, kẹsí.
All right, darling. O ò lè ka gbogbo yẹn, o ò lè ka gbogbo yẹn, nǹkan tó wà lẹ́nu máa fún ẹ. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gbọ́dọ̀?
Inú mi kàn dùn ní. In fact, mo really appreciate, thank you very much, brother.
Congratulations, Fadimi. Congratulations. Wàá sì jẹ́ pẹ̀lú àwọn ọmọ school yẹn o.
Jẹ́jẹ́ náà ni o.
Máa mú ọmọ kankan mọ́lẹ̀ o.
Ìwọ náà mọ̀ pé jẹ́jẹ́ lọmọ ẹ̀gbá mi ń lọ, mi ò kọjá yẹn mi.
Mercy, Mercy, ṣé wọ́n kọ́ ni mo bá sọ̀rọ̀ rẹ̀? Mercy, ṣé o ò pẹ́ pé mò ń pè ẹ́ ni? A ní kí ló ń wá lọ sí skul nídà ilẹ̀ ti ṣú. Kí ló dé, kí ló ń ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta? Ẹ̀yọ́ máa mọ bẹ́ẹ̀ sọ, wàá máa ṣagídí, wàá máa ṣagídí, wàá máa ṣe kíní mi máa ṣe kíní mi máa ṣe. Kí ló kọ lọ́gọ́ lọ, kí ló ń jẹ lórí ẹ̀? Kí ni problem ẹ̀? Mo wọ́n gbọ́dọ̀ lọ sí skul kó lóde àárọ̀ ọ̀la ilẹ̀ ti ṣú. Kí ló fẹ́ lọ kà lóru nítorí
Lọ́la tí mi ò bá dẹ́ lọ, tí mi ò bá ṣe, ó possible kí n kárí ẹ̀. Ṣé ní ìmàlù tí bá ní kárí over? Mi ò gbà ẹgbọ́, irọ́ ló pa. Oníṣẹ́ ìbí kan tó bá lọ ṣe school ni kò ṣe torí tẹ́sí lọ ṣe bá lọ sí school lórí mẹ́sì mọ́mọ́ wọn dáadáa. Àti kí ló dé gan-an? Ẹ lè fi mí sílẹ̀. Kí ló dé gan-an? Ah, ṣé yóò ká sí ẹ̀rọ wọn disturb mi? Ẹjọ́ tó lọ èmi lọ, ẹ fi mí sílẹ̀ jàre. Ẹ gbà mí. Mercy, ẹ̀mí ni mo bá ẹ sọ̀rọ̀ tó kúrò wájú mi.
Ayé ti dorí kodò, ìgbà mi.
Mercy, ọmọ tó bí sí mi lọ́wọ́ báyìí. Tó dàgbà ní ṣojú mi, mo ti wá ní ibi tó tọ̀ yìí.
Ayé ti dorí kodò. Obi, jẹ́ kí n sọ fún mi sórí lọ́la tá a bá dé campus lọ́la ẹ̀ tó bá lọ sọ fún mi pé kí n má tẹ̀lé yín lọ, ibi tá a bá ń lọ yẹn máa tẹ̀lé yín débẹ̀.
Ṣé lọ́ọ́ máa kọ́ tẹ̀lé wa débẹ̀?
Of course.
Ẹ̀yin ladies, ẹ lè believe nǹkan tí mo rí.
Ó dẹ̀ farabalẹ̀, wọ́n ló wá ń gbọ̀n, kí ló rí?
Mo ti mọ ibi tí náà ti ń jó wa lábẹ́ aṣọ.
Jókòó ṣá kọ́kọ́ tẹ̀ jókòó náà.
Kí ló wá ṣẹlẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ tó bá rí?
Ẹ lè believe nǹkan tí mo rí.
Wọ́n dúró sórí tó ṣe máa ń gbọ̀n bí ewé jóbélé, mi ò understand it. Only the men sọ ọkọ tó fẹ́ sọ, go straight to the point tó ń kálọ̀ rẹ̀ bàbá. Oh, so to what?
Mo rí bẹ́ẹ̀ classmate wa ní school lẹ́nu.
Ẹ what's so special about him?
Nothing much. Ó kàn sọ fún mi pé níṣojú òun báyìí ló ṣe ni àwọn jájà ṣe drop Bọ́lá for real.
Imagine! It's a lie. No wonder. Mo observe kìíní yẹn lóòótọ́ for real. Ṣé ní gbogbo trick tó máa ń lò yẹn tó kọ́ máa ṣe wọ́n ká wọ́n ká, oh shit.
Ah! Òkú méjì àbọ́lọ̀ ńlẹ̀ àti jájà àti scorpion, wọ́n máa bọ́ bàtọ̀ fọ́ sẹ́nu ọ̀nà ìyá wọn lọ́la. Ìwòyí ọ̀la, ó dá mi lójú pé màá ti jẹ wọn.
Hey, hey, calm down. Kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀ sí wọn?
Mo máa pa wọ́n ní gbogbo gbọ́dọ̀ táwọn máa jẹ.
Àzọ́ ẹ máa pa wọ́n gangan ni o.
Èyí tó bá ṣe jẹ máa yẹ, tí ò bá ṣe jẹ máa waste dànù.
Better. Wọ́n lọ sọ pé better.
Ẹ fa Ah!
Bọ́lá.
Ikú lè rẹ̀ ẹ̀ṣẹ̀.
Wàláì Ọlọ́run bá wọn tó wà tó ìlú yọ̀lá. Watch out.
But make sure you take things easy.
Wo má dá sí o, má dá, ẹ má rántí o, jájà. Wàláì máa jẹ́ kó yé wọn.
Ìwọ ló ń sọ̀rọ̀ anyhow.
Mo máa ń delete ni, mi ò save rárá. Mi ò mọ bẹ́ẹ̀ ń save. Kí n delete kúrò lọ, kí n tún delete ẹ̀ kó kúrò.
Ìwọ ló mọ̀ pé kò ń ṣe gbogbo nǹkan tójú bá rí lẹ́nu máa ń sọ. Meanwhile, kó wọn wọlé, kó wọn bọ́ta. That's why they call me ọmọ ta o. But kí n tó blow wọn nínú gọ́tà. Bullet fọmọ tó bá jojú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n wà nípa ẹ̀.
Ẹ ṣe.
Mo ti ń gbọ̀n. Eléyìí tí mo ní kó pè wá, mo pè wá láti fa ilé tí mi. Ọ̀tún bá dijọ́ mi, mo ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa ń sọ. Àti pé ẹni ọ̀rọ̀ tó bá ti gbọ́ nípa àwa ojú tó ń wò tá wà lórí ìdúró yìí, kò ń ṣe gbogbo ẹ̀ lèèyàn máa ń sọ anyhow. Torí anybody tó bá ti ń sọ̀rọ̀ gbàgbà o, ó máa rí pé gbàgbà ni o. Dìde fúnra rẹ̀, rìn fúnra rẹ̀, ó dẹ̀ máa lọ fúnra rẹ̀. Wọ́n má ṣerú ẹ̀wọ̀n jọ mi.
Cousin. Yínká dáhùn ibi tó ní kí n dúró sí náà mo dúró sí náà. Ah, má máa lọ o. Ah. Ṣe kíá, ṣe kíá, ṣe kíá.
Bọ̀bọ̀ tó wà ń sàfẹ́ jù. Tókunbọ̀. Ìyá Tókunbọ̀. Bàbá Tókunbọ̀ rí yín àwọn olè bàbá Tókunbọ̀.
Mercy!
Ẹ̀gbọ́n ẹ̀.
Baby, ah, Joy, Joy. What's up? Ah, ẹ̀yin gan sí kú máa bá yín lára mu kẹ́.
Àbí o.
Ẹ̀yin wo lẹ́rù?
Àwa tẹ́ pààrọ̀ oúnjẹ jẹ́ ń school.
Ṣé bẹ́ẹ̀ ṣe mọ̀ mí tẹ́lẹ̀ rí?
Well, mo rí i pé o ti tóbi sí i. Ṣé wàá okay? Báwo ni school?
Fine, sir.
Ṣé kò sí problem? Yeah, èmi kan sáré wá check àbúrò mi ládùúgbò yìí ni.
Àwa náà fẹ́ sáré wo ọ̀rẹ́ wa kan lókè ibẹ̀ yẹn.
Má sáré ẹ wọ mọ́tò o. Ẹ lè lọ rẹ̀ yìí tẹ bá sáré o. Ṣé wàá ṣé kò sí ìyọnu ṣá?
Ẹ ṣe kí nìyẹn fún wa lẹ́nu.
Mercy má béèrè kò sí lè ní o.
All right, sir.
Okay, can take care.
Yes, sir.
All right.
Ó dà wọ̀ sir.
Mercy, Mercy.
Ọ̀dà mi.
Mercy, Mercy.
Ẹ ṣe kí nìyẹn fún wa lẹ́nu.
Mi ò ṣe é. Gbogbo ìgbà ló máa ń béèrè owó.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló tí wọ́n dá mi dúró tó tó yẹn?
Bọ́dá mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí ẹ má bínú. Bọ́dá mi, ẹ jọ̀ọ́, bó lẹ́ tí mo àwọn ladies tó ń lọ yẹn.
Àwọn Mercy, ah, ṣé wo mọ̀ wọ́n ni?
Mi ò mọ̀ wọ́n, bọ̀dá mi. Tó bá jẹ́ wípé mo bá mọ̀ wọ́n ni, máa ti yá eyín àti àwọn tipẹ́tipẹ́.
Kí ló dé?
Bọ̀dá mi, ṣé rí àwọn kíní burúkú tó ń lọ yìí? Àwọn mẹ́ta tó ń lọ yìí, bí school wa ṣe tóbi tó yẹn, àwọn ló ń dàrú bó ṣe wà yẹn.
Àwọn Joy?
Bẹ́ẹ̀ ni bọ̀dá mi. Ẹ wò bó ṣe wà yẹn, cultist gidi òun ni wọ́n.
Cultist?
Bọ̀dá mi, ṣé mo lè parọ́ fún yín ni? Ṣé mo lè parọ́ fún yín ni?
It's okay, it's okay, it's okay. Wọ́n ní mọ́tò jà lọ.
So ẹ ní sàn kankan.
Wọ́n ní mọ́tò yàrá kó tó máa gbọ̀n kiri bí first lady.
Mo kàn tí mò ń wí o, ok. Wọ́n ní pé kò sí wàhálà.
Kó tó máa gbọ̀n kiri bí first lady. Wọ́n lè jọ.
Ṣe ìgbà o ilé àwọn ìtẹ́jọ́.
Hello, good boy. Hello, good boy, bó lẹ wà? Ṣé wà tí jájà lẹ wà ń bẹ̀? Mo wà lẹ́yìn uncompleted building kan lẹ́yìn library, ibẹ̀ ni mo wà. Ẹ jọ̀ọ́, ẹ wá rescue mi kúrò mẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kó wá kó wá kú fún ẹ náà. Sọ fún pàǹdùrẹ̀. Ẹ pé wọ́n náà.
Ṣé gold bond àbí kí ló ti forúkọ wọn? Pè wọ́n. Sọ fún wọn pé àwọn àlàyé ti bí ẹ, wọ́n ti kéje àwọn afẹ́rẹ́ tó fẹ́ kú fún ọ.
Girls, movement! Tina!
Let's go, let's go. Nígà, nígà, dìde.
Hello. Wàá lè ṣe wá pọ̀ báyìí. Àti mo ti gbọ́. Irọ́ o. Assignment GNS 202 lèmi gbọ́. Ọmọ ṣe bá assignment ni a máa ṣe, alá máa ṣe bá assignment máa rí a máa ṣe wo a ṣe a ṣe àti pass, but a máa ṣe for formality, don't worry. All right, talk to you later.
Madam, ṣé kò sí tó ń fi call disturb mi tó jẹ́ kí n sùn gbádùn, kí n sùn kí n fẹ̀dọ̀ lórí òróró?
Mercy, ṣé o lè jókòó?
Àtúnjókòó.
Ẹ jókòó.
Ó dáa o.
Mercy, mo máa lálàá kan mà ní. Ó dẹ̀ mọ̀ pé tí n bá lálàá, àlá mi máa ń ṣe. Àlá yẹn dẹ̀ bà mí lẹ́rù gan-an ni.
Ẹ jẹ́ kó wá kó wá kú fún ẹ náà. Sọ fún pàǹdùrẹ̀. Ẹ pé wọ́n náà.
Ṣé gold bond àbí kí ló ti forúkọ wọn? Pè wọ́n. Sọ fún wọn pé àwọn àlàyé ti bí ẹ, wọ́n ti kéje àwọn afẹ́rẹ́ tó fẹ́ kú fún ọ.
Girls, movement! Tina!
Ẹ̀rù tó ti ń bá mi sí ni pé káwọn jájà ó má lọ ó mọ̀. Yẹ kó ti yẹ kó tiẹ̀ má lọ hurt anybody nínú wa. Ẹ̀rù tó ń bẹ̀ mí nìyẹn o. Mo ṣe ní bí a ká wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
O tiẹ̀ lè ṣá. Ṣé ọ̀rọ̀ àwọn jájà ni wọ́n wá ń gbélé ní gbagba ọtí? Kò kí ń ṣe àwọn jájà mọ́ níbi tí abadé tọ́mọ aláwọn fẹ́ dára dúró lọ́nà, kò ń ṣe àwọn rárá rárá. Ah, kí ló ń bá mi sọ lẹ́nu? Wọ́n gbàgbé ọ̀rọ̀ tí wọ́n jàre, kò sọ̀rọ̀ ń jẹ. Rìn síbi tó bá ń wù ẹ́, kó yan fanda, kó rìn sí anywhere tó bá ń wù ẹ́, but kó má dàbí ẹni pé ọ̀rọ̀ tó sọ mi ò kà kún, mi ò ṣe anything. Àwa náà ní túra lẹ̀, máa mọ̀ bóyá máa ṣe. But àwọn jájà, gbàgbé bó ìṣẹ̀lẹ̀ bó tilẹ̀ wò kéré mọ́. Àwa náà mọ̀ bí ta sí rìn sí náà. Àwọn jájà náà wọ́n fẹ́ bá wa takò, kó ṣe nu ọgbà. Àwọn gbàgbé bó ìṣẹ̀lẹ̀ o.
Oṣù ọ̀.
A ní kò gbàgbé bó ìṣẹ̀lẹ̀ sẹ́. Àwọn ẹ̀dá pa nínú ara ẹ̀ torí pé àwọn èèyàn ṣẹlẹ̀ darapọ̀ mọ́ wọn gbà yẹn ni pé wọ́n ti jà, wọn tí mọ̀ bó ṣe ń lọ ni. Èrò àgbẹ̀gbẹ̀ tó torí ẹ̀ pè mí nìyẹn o. Wo wọ́n mọ́. Jayé orí ẹ̀ lọ, kò feel free kó rìn síbi tó bá ń mú ẹ̀, kò sí nǹkan kan. Babe, lórí ọ̀rọ̀ àlá tí yóò la, èmi ti jáde sí o. Wọ́n jẹ́ kó yé mi wípé a gbọ́dọ̀ fi ẹsẹ̀ sílẹ̀. Torí pé àwọn boys wọn bá mú kékeré o. So gbogbo ibi tí mo dẹ̀ lọ, ó jẹ́ kí n mọ̀ wípé tọ́lọ́run bá ń ṣọ́yàn, èèyàn máa ń ṣọ́ra ẹni. In that case, a gbọ́dọ̀ ní àwọn nǹkan tá a máa ṣe sí i. Mo ṣe ní kí n jábọ̀ fún ẹ, kò jẹ́ bó ṣe jẹ́.
Ọ̀rẹ́ bí ọmọ ìyá nìyẹn.
Ọlọ́run no mercy tí bá kàn ní máa ṣàdúrà fún ìpè lè bọ̀ bọ̀ jẹ́ kan sọ pé ẹ́ẹ́ torí ó mọ̀ èmi kan tó sọ pé wọ́n lálàá sí pé kinní kan ṣe kinní kan, mo kàn jókòó ni mo kàn gbé Ìyàbọ̀ dání, mi ò ṣe kankan.
Wọ́n ṣe pé ó.
Ọmọ tí mo ṣe wà yìí, mo kàn lẹ́nu ni, mo lẹ́nu ni, mi ò mọ ọjọ́ eléyìí lọ, mi ò ní jùjú o. Tó bá kàn gbé mi lásán máa ṣán mi mọ́lẹ̀, tí ò bá sílé ìbọn lásán máa ti yìn ìyá mi ti pẹ́. Ṣé wàá rí ibi tó lọ yẹn lásán, any amount tó máa sọ pé a fẹ́ nà, mo ready láti nà. Ọmọ mi ìfẹ́ kú ayé ìdùn jẹ, ṣé o mọ̀ ni?
Ṣé wàá mọ nǹkan tó dùn mọ́ mi inú ju gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀? Wọ́n ti sọ ìwọ̀n wọn fún mi.
Sọ pé lọ́hùn, ayé wọn ti bàjẹ́.
Lógindi. Ìtọ́ ẹni tó bá ń ṣe period lọ́wọ́ lọ́wọ́ tó bá ti dà sí wọn lára, ayé wọn bàjẹ́.
Jésù! Ọlọ́run bí pé mi gan mo manufacture ẹ̀ ní lọ́wọ́ tí mo wà ẹ̀gbọ́n period wọn débẹ̀ ẹ̀ bí mo ṣe wà ẹ̀gbọ́n ìtọ́ ti ń gbọ̀n mi, máa máa tó káàkiri ni ẹni ìwé ẹ̀ máa fi lé pọ̀tọ̀ sí kí ló ṣẹlẹ̀ tí ìtọ́ Yorùbá tó máa pọ̀ sáré ìyá Tina tó ti dé lóṣù yìí wọn ò tí wọ́n menopause, wọ́n máa tọ́ káàkiri ni. Ọlọ́run tí bá tó wá tó ìwọ gan lásán ó máa dé.
Ìwọ ṣáà máa tọ̀ máa bá mi sọ ẹ̀sìn mi kí ragolis. Ìjọ tó bá ti yá báyìí kí n kàn gbé kan mi kí n gbé tó bá wọn.
Kò sí wàhálà, wo ṣé ọ̀rẹ́ mi, ṣé gan.
Ẹ kú náà. Báwo ni? Ẹjọ́ ṣe ti dáwọ́ tó ebi ń pa mí rà. Mo ti ra nǹkan bẹ̀rẹ̀, bọ̀tà àbúrò tó mọ̀ sí ọ̀rọ̀ wípé ó ṣe àwọn nǹkan kan nínú ilé, so kò tíì sí. Àǹtí mi, tí mo dẹ̀ ti pè é lórí fóònù pé bí ń pa mí gan pé kẹjọ torí ọlọ́ọ̀kẹ́ òfin bá mi dáná lẹ̀ ẹ́ ṣé tí wàá sọ oúnjẹ ọ̀hún báyìí? Bóyá ló tì sí o. Mẹ́sì! Mẹ́sì! Máa ṣùgbọ́n ò tí ì lọ àásì oúnjẹ tó ń sè kan. Mo ń kàwé ni, mo ní ẹ̀sán lọ́la. Lóòótọ́ mo ní ìra nǹkan bẹ̀rẹ̀, but mo fẹ́ kàwé kí lè mọ nǹkan tí màá kọ́ lẹ́ẹ̀dá mọ́. Mẹ́sì, ìwọ ń kàwé. Ṣé ìwọ tí mo mọ̀ ṣe máa ń kàwé nílé ṣá? Ìwọ tó yẹ kó tó bá tún lórí Instagram, ó lè wà lórí Facebook. Ẹ́ fóònù ló máa tẹ̀ ṣáṣáṣáṣá ní gbogbo gbà. Ojú òun ni wọ́n mọ̀ ìfẹ́ gbọ́ ọ̀nà. Kó kò bá mi sí oúnjẹ lásán, kó tó bẹ̀rẹ̀ sí máa ṣe gbogbo ìlànà yẹn, ó tún pọ̀ jù fún ẹ. Irú ìwà àbàjẹ́ òṣìwò nìyẹn. Ẹjọ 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 má pariwo lé mi o. Tẹ́yìn bá pa ẹ náà gbọ́dọ̀ sí ìgbọ́dọ̀ tó fúnra yín ni. Èyí ni wàá pariwo mọ́ mi, mo ní kí n máa pariwo mi, mo lọ́gbọ́n bí ọmọ ọmọ yín ni. Èmi ẹ bàbá mi kẹ́ ọ̀fẹ́ sí. Mo ò ti ṣe báyìí gbọ́ mọ̀, mo ti pariwo mọ́ mi láti ilẹ̀. Ìgbà tó ti dé yẹn wàá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá a sọ. Ìgbà máa gbọ́ máa gbọ́ yàn. Ẹ ẹ̀gbọ́n mi, ẹ. Mo ní ìwé ìpéjọ àbúrò pátí mi ga tó rò báyìí. Wọ́n máa ń bí èèyàn ṣe máa ń gbà wọn wí. Nítorí pé láti fi àgà tó mi lórí ìdúró, ìyẹn wá ní kí n má lè bá wíwá ṣe wù mí. Ẹ́ àfi sùúrù. Àfi sùúrù àbí? Ẹ kò sí wàhálà, ó ti yé mi. Ó ti yé mi lẹ́yìn tó ìsọ̀rọ̀ dé, ó ti yé mi jù bẹ́ẹ̀ lọ. Ṣó ti yé yín? Ọlọ́run àtẹ̀kẹ́ ní gìsì. Wà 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 ní
Àǹtí mi, bí ọ̀rọ̀ tí mò ń bá lọ tẹ́lẹ̀, ọ̀rọ̀ atara mi ni mo bá lọ sọ́dọ̀ àfa o, tó fi di pé ọ̀rọ̀ ọmọ yín yọ jáde. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, èmi ń bẹ̀ yín ni o, torí mo mọ̀ yín, ẹ kì í káràmásìkí ọ̀rọ̀ ọmọ rárá rárá. Á dáa kẹ́ tètè lọ ṣe nǹkan tí àfa yìí sọ, bóyá kẹ́ lọ gbọ́ nǹkan tó ní pé bẹ́yà ẹ máa ṣe lé lórí àbíbá kan, torí ó ń bọ̀ ó ń bọ̀ báyìí, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ o. Àǹtí mi, àǹtí mi, tara yín ni mo ẹni pé kò ń ṣọ̀rọ̀ ẹ̀ ni mo bá lọ sí débi tá a máa ní pé òkè o, bóyá torí pé ó ti mọ mẹ́sì rí, òun ló ṣe fún mi lọ́rọ̀ tó fún mi. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
Ìwọ náà ṣì wà nídìí àwọn tó jẹ́ wípé wọ́n ń gba àwọn tí wọ́n máa ń parọ́ jẹun, wọ́n máa ń gbà wọ́n gbọ́. Nǹkan àáfàá máa jẹ làáfàá ń wá, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sọmọ títẹ́mí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tó kò ní ṣẹlẹ̀ sẹ́nì kankan.
Ẹ wò ó, tara yín ni mo kúkú sọ fún yín, kò kú ṣe pé mo ní kẹ́ mọ́wọ́ wá ń sìn àbí bákan. Ọ̀rọ̀ ọmọ yín ò tó tiẹ̀ kò ká yín lára rárá. Ẹ dúró ná, ẹ̀yin yìí náà ẹ ń lọ mọ́ṣáláṣí, ẹ kì í lọ church, ẹ kò lè ṣe wípé bóyá ẹ nílé babaláwo kan tẹ̀ ń torí yín bọ̀ débi tá a máa ní pòkẹ́ níbì kan tẹ gbójúlé. Ọ̀rọ̀ ọmọ là ń sọ yìí o, ẹ káràmásìkí ọ̀rọ̀ ọmọ yín rárá o. Ẹ wò ó, tó bá délẹ̀, tó bá délẹ̀, èmi mi kò sí nǹkan tí máa ṣe sí i, máa máa wò yín ràn báyìí ni, ṣé ti gbọ́.
Ó ṣe àtẹni tó ń kírun, àtẹni tó ń lọ ṣọ́ọ̀ṣì, àtẹni tó ń forí balẹ̀ fún nǹkan. Kí ni nǹkan tán ní tèmi ò ní? Kí ni mo tún fẹ́ kí Ọlọ́run ṣe fún mi tí Ọlọ́run ò ṣe? Wò jẹ́ kí n sọ fún ẹ, má jẹ́ kẹ́nì kankan kó parọ́ fún ẹ. Irọ́ ni wọ́n ń pa. Ohun tó máa fi táìtì ẹ báyìí, tí igbá ìyá báyìí tó máa ga, tó máa sáré káàkiri àbí kò ṣe kínní yo, àti jẹun wọn ni. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ ọmọ yín là ń sọ yìí o, ọ̀rọ̀ ọmọ yín là ń sọ yìí o, tó bá délẹ̀ kò sí nǹkan tó tiẹ̀ fún ẹ.
My CSO lágara, ẹ kú iṣẹ́, ṣé gbogbo ẹ ń lọ bó ṣe yẹ kó lọ?
Èmi nìyẹn o. Ẹ jàre, àlàáfíà ni, dúpẹ́ fọlọ́run.
Family kan sá. Bọ̀ kí ló wá dé tí ẹ ò fi wá sí Party Mr. Sanyaolu lánàá, kí ló ṣẹlẹ̀?
Mo gbé láti wá náà, but àwọn kankan come up, so mi lè make ẹ̀.
Èmi náà rò bẹ́ẹ̀, mo rò bẹ́ẹ̀ yẹn.
Wọ́n jẹ́ ìròyìn party yẹn o.
Ah!
Wọ́n ròyìn ẹ̀ gan.
CSO, Mr. Sanyaolu try. No, tí èèyàn bá fẹ́ fi ẹ̀gàn kún tàbí kó tún yọ ẹ̀gàn yẹn kúrò, Mr. Sanyaolu wọ́n náwó. Well, àfi sùúrù, a máa rí rí báwa ṣe lágbára Ọlọ́run ọba. No problem.
Àmì eré tẹ̀ ẹ̀kọ́ tábà yìí ṣe.
Well, CSO, ẹ má bínú o. Ṣe rí, mo kàn fẹ́ lo opportunity ọ̀rọ̀ party ọ̀nà party yìí kí n fi wọlé sí àwọn question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Bó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ àti lódodo kì í ṣe pé bóyá I entitled sí àwọn olùbéèrè yẹn, but bí n pé bá a ṣe jọ wà.
No problem.
On the lighter mood. CSO, ẹ má bínú sá. Ọ̀rọ̀ àwọn cultists tí wọ́n ń da school wa láàmú yìí, kí ni nǹkan tẹ́ pa lè ṣe lórí ẹ̀? Because bí wọ́n ṣe ń pa àwọn ọmọ iléèwé káàkiri yìí kò yé wa. Ọmọ mi á kàn máa rìn lọ, straight bullet á dẹ̀ lọ bá, á dẹ̀ pa just like that. Á dẹ̀ ń gbìyànjú wípé kákàn tí ẹ̀ rí wọn mú, wọn ò fún wa ní report wípé wọ́n rí ẹnìkan àbí méjì mú nínú wọn. Èmi dẹ̀ mọ̀ wípé iṣẹ́ ti yín ni. Ṣe mọ̀ bí n pé ẹ̀yin lẹ head security. Mo wò pé ìgbésẹ̀ wo lẹ̀yin ń gbé lórí ẹ̀, ipa wo lẹ ti kó, kí làwọn nǹkan tẹ̀ ń ṣe so that at the end of the day àwọn guys yẹn wọn kò ní lọ scot free just like that.
Ah, ìbéèrè gidi lẹ béèrè yẹn. And in fact, inú mi dùn pé ẹ tẹ̀ béèrè question báyìí lọ́wọ́ mi. I make effort wa o. A ṣiṣẹ́ gidigidi gan lórí ẹ̀.
Ah, that's good.
Gbogbo information tó yẹ ká gather àti gather. Àwọn, in fact, SUG wọn gan try. Wọ́n try gan, wọ́n fún wa information about their hostels, campus movement wọn, and information tá à ń gather and pass across àwọn ọlọ́pàá because à ń ṣe hand to hand ni. In fact, very soon a máa mú wọn. Gbogbo ẹ̀ máa dópin.
Ọlọ́run á dẹ̀ fún yín ṣe lágbára Ọlọ́run, Báyọ̀ ní ṣiṣẹ́ ṣe lágbára Ọlọ́run. Because ṣe rí gbogbo nǹkan tá à ń gbìyànjú àti sọ̀rọ̀ nípa yìí náà, ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ tiyín. Ṣàgbọ́n ilẹ̀ head security tẹ bá dẹ̀ ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn tí wọ́n rí wípé ẹ rí àwọn èèyàn yẹn mú, bẹ́ẹ̀ ṣe ń report ẹ̀yin àtàwọn ọlọ́pàá tẹjọ́ ń ṣiṣẹ́, tẹ kó wọn dé station, tẹ ṣe tẹ mọ̀, tẹ ṣáà ti rí mú nínú wọn, àwọn èèyàn á rí wípé lóòótọ́ àti lódodo ilẹ̀ ń ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bí iṣẹ́, ilẹ̀ ń ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ọlọ́run á túbọ̀ fún yín ṣe lágbára Ọlọ́run bá.
Àmì ọ̀rọ̀ wọn fún wa ní sleepless night. A lè sùn.
Kò sọ́gbọ́n ẹ, kò sọ́gbọ́n. Àwọn tó ń ṣe dáadáa téèyàn dẹ̀ ń tọ́ àti ní kò ń rí wọn mú, téèyàn ò dẹ̀ rí wọn bá ó lè fẹ́ sùn ẹ, but all the same, Ọlọ́run á fún yín ṣe lágbára Ọlọ́run bá.
But this time around, a máa mú wọn.
Lágbára Ọlọ́run dọ̀nba. Ẹ ṣe àdúgbò sà. Ẹ but ok, mo rántí again náà, àfi sùúrù lọ̀rọ̀ ní party dé yìí o. Ṣé mọ̀ wípé ẹ ò wá sí party Mr. Sanyaolu lánàá? Ẹ má sọ wípé ẹ ò ní wá ti Dr. Mrs. Fọlọ́runṣọ́ o.
Ìyẹn di dandan. Àjọ máa ṣe ni.
CSO.
Kò sí nǹkan tó lè dì mí lọ́wọ́.
Partial lẹ ṣe yẹn. No, partial lẹ ṣe yẹn. Ok, mo ti get kiri yẹn nítorí wípé ẹ̀yin àti Dr. Mrs. ẹ close lẹ ṣe wò wípé.
Ẹ má lọ lọ́bẹ̀ yẹn o.
Ẹ ṣọ́. Ó ti yé mi. Ọ̀dà kò sí wàhálà. Ẹ ṣé gan, thank you very much.
All right.
Ẹ̀gbà tó ń pè mí yẹn pé kí n wá sọ́dọ̀ ẹ̀, mo rò pé òun mi kí n jáde, mo ṣe ní kó máa bọ̀ níbí báyìí. Àtàwọn ọ̀rẹ́ mi rẹ̀ sílé wọ́n ti lọ́ pàtí. At least àlẹ́ yẹn sọ̀rọ̀ wa at length, a máa sọ̀rọ̀ bó ṣe wọn àgbà tẹ́pọ̀ àwọn ọ̀rẹ́ mi kò tún sílé. Àbí kí ló fi o?
Ẹ wá, èmi náà ti rí ojúlẹ̀, mo dẹ̀ ti rí pé òun nìkan ló wà nílé. Ẹ kò bad. But àwọn kankan ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ tó yà mí lẹ́nu. Mi ò mọ reason tí mi ò ṣe rí ìwà àtàwọn ọ̀rẹ́ ẹ̀ sùn. Ṣé kò sí? Because mo tún ń pe nọ́mbà ẹ̀, gbogbo ẹ̀ kàn rí bákan bákan lójú mi. Mo ṣe jẹ́ kí n kú wò pé kí n kú máa bọ̀ bíbá. Kí ló ṣẹlẹ̀ wà àtàwọn ọ̀rẹ́ ẹ̀ wọ campus? Kí ló ṣẹlẹ̀? Kò yé mi. Gbogbo ẹ̀ kàn rí bákan bákan ni. Mi ò understand lẹ́nu ọjọ́ mẹ́ta. Kí ló dé?
O gbọ́. Ah, wọ́n máa ń jà ní school. Ọlọ́run yọ wá. Wo ẹni orí yọ òdìlé ni. Kábàkábà tí gbogbo wa ń sáré kàbàkàbà, ń sáré kàbàkàbà ni. Wo ṣe làwọn gbogbo àwọn boys ẹ̀ jájà jájà àwọn ọtí ní àwọn jájà scorpion gbogbo ṣe ló ń drop àwọn èèyàn lọ bó ṣe wù wọ́n. Orí wa ló yọ wa, orí ìyá wa ni ò kúrò lẹ́yìn ló padà lẹ́yìn wa la ṣe délé láyọ̀ àtàlàfíà. Èmi kẹ̀ ẹ̀ máa pé nìkan pa mí fún ìyá mi, ìyá mi ò sì jẹun ọmọ.
Ìyẹn ní campus wa yìí náà. Ok, campus wa ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣe ra wọn léṣe tí wọ́n ń gúnra wọn.
Ní department wa.
Oh, ní department tọ̀dọ̀ ti yín. Ah, but kíní yẹn ò yé mi because school wa peaceful, àwọn èèyàn ṣe nǹkan tó normal, everybody, kò sáriwo, kò sí wàhálà.
Ìwọ ló sọ bẹ́ẹ̀ o, tó bá dé department wa ṣe ló dá bí kan ní ogun fẹ́ jà ń wo ah o tí experience riot Kánò rí. Wo tó bá experience riot ní ogun fẹ́ wọ̀ lú o, ogun fẹ́ wọ̀ lọ, everybody wo kó wá nílé gangan máa pè kí ìyẹn máa pè ò ní dáhùn. Iṣẹ́ department wa dá, ó lè rí ẹyẹ, ẹyẹ ò lè rí.
Kábẹ́rẹ́ jáwọ́ báyìí ó máa rí mú ni. Màá yẹ kó lọ drop mi for waiting.
Àwọn kankan wà tí ó ti yé. Ṣé gbogbo nǹkan tó sọ yìí náà ló jẹ́ kẹ́ wá sí school àbí nǹkan mi tún wà lórí ẹ̀?
Ṣòro nǹkan tó yẹ ká jókòó sílé nìyẹn. Torí àwọn èyí tó kù ní department wọn ti lọ sílé. Tẹ́yìn bá lẹ̀ lọ sílé, ọmọ àǹtí mi ti lọ sọ fún ẹ̀yẹn ẹ̀sùn yẹn. Àǹtí yẹn má jáde o, má wọkùnrin o, má ṣe gbá o, má ṣàwọ̀ o. Mo ṣe ní kí rọra dúró síbẹ̀ àkàrà lè lò kó tó di pé wọ́n pè wá padà sí pé mo ṣe ní kí wọ́n bí dẹ̀yìn tí bá lọ́lé máa mì sí ẹ. Ìsìn àmọ́ àwọn bí o máa máa pè mí, a máa ríra, a máa yọjú síra. Mo ṣe ní kí rọra jókòó síbí báyìí.
Ó ga o, ó ga o, ó ga. Ǹjẹ́ o mọ nǹkan tó fọ́ ni? Ìwọ nìkan ni ẹni àkọ́kọ́ tí màá kọ́ rí láti ọjọ́ náà ti bí mi tó máa pa irọ́, ó máa gbé irọ́ kalẹ̀ bí ìgbà tí èèyàn bá build ilé, you understand? Tó bá ti gbé irọ́ kalẹ̀, a máa sọ, a máa dán, a máa dán, a máa bá kó ṣáà lè dùn létí ẹni tó fẹ́ sọ fún. Dúró, ṣé o mọ̀ pé eré orí igi àṣekọ̀ ọbẹ̀ dùn ni? Mo rí ẹ dáadáa, má sàpamọ́ fún mi. Mo ti mọ̀ ẹ́ ju bó ṣe lérò pé mo mọ̀ ẹ́ lọ. O miss mi, àwọn kan já school, gbogbo ẹ̀ kàn ní bákan bá. Ṣé létí ẹ kò rún rárá?
I mean,
Gbẹgbẹgbẹgbẹgbẹ ló sọ ọ̀hún, kí ló ń ṣẹlẹ̀? Sí, mi ò kí ṣọmọ kékeré mọ́. Jẹ́ kí n sọ nǹkan fún ẹ, mo mọ̀ ẹ́ dáadáa, mo ti rí ẹ tán wà táwọn ọ̀rẹ́ ẹ. Mo mọ̀ pé ẹ belong.
àwa lọ́sọ̀ ẹ̀kọ́ ẹ̀ àwa má jẹ́ kó máa kó ogbó sí ẹ lórí o.
Ẹ o ti yé mi.
Àwa kẹ̀.
O ti gbàgbé níjọ́ tí mo rí ìwà tọ́rẹ̀ tí ẹ̀ ń club níwájú mi báyìí, mo ti mọ̀ pé o belong.
Ṣé kí lásán? Ṣé mi ò lè ṣe kí wọ́n dàbí mi ò kì í ṣe kí ẹni? Àà kúrò ń di ẹja rẹ̀. Mo lè ṣe kọ̀rẹ́ mi, mo lè ṣe kí anybody, mo lè ṣe kí ọkọ mi, mo lè anybody, mo lè ṣe àà kúrò ń di ẹwà ló dé wà ní tó yẹn.
Sórí gbogbo tó jẹ́ kó máa sọ gbogbo nǹkan yẹn, sórí ìlà tó wà nínú ohùn mi, ìyẹn ló jẹ́ kó wò pọ̀ mọ́ kò ní mí. Ó rò bí mi ò lọ́pọ̀, ló rò bí mi ò jẹ́, rò bí mi ò pé, ojú mi ò là, mi ò ríran. Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Sórí gbogbo nǹkan tẹ̀ ń ṣe lèmi náà ti ṣe rí. Mo ti pretend rí, mo ti belong rí, àtijọ́ ṣe yàmàyàmà rí.
Torí pé o ṣe kọ́ọ̀tù, o ṣe fi kọ́ọ̀tù lọ mi, èmi ò ṣe kọ́ọ̀tù, o ti ṣe kọ́ọ̀tù rí 6 years ago.
Sórí tí kì bá ṣe pé bí ìlú ṣe rí, èèyàn gbọ́dọ̀ máa sọ experience ẹ̀ tán ni. Àwọn èèyàn ti ṣe léṣe, àwọn èèyàn ti kú dànù, kò sí géèmì kankan nù ẹ, kò sí life nù ẹ. At the end of the day, má jẹ́ kí n tàn ẹ́. Sórí nígbà tí ẹni ẹ bá believe pé òun fẹ́ rest, àbóun fẹ́ sinmi, àbóun ní life kan tóun fẹ́ protect, àbóun lẹ́nìkan tí tóun ti torí ẹ̀ fi gbogbo nǹkan yẹn sílẹ̀, ìgbà yẹn náà máa pa ẹni ẹ dànù.
Ah, John, torí tọlọ́run, ta ló ń fún ẹ ní fake and wrong information about me?
Ọlọ́run ni.
Ah ah, o ní kinní kan jẹ́ tó ṣé o dé ní school àbí o dé anywhere kó rí pé wọ́n lẹ ẹ kinní mi pé à Mercy o, ó ń ṣe kọ́ọ̀tì o, ọ̀rẹ́ o, Tẹ́milọ́rùn o, ó ń ṣe. Mi ò honestly, mi ò like àwọn nǹkan tó ń bá mi fà yìí. Sáfún wọn kó nǹkan tó fẹ́ sọ rè, mi ò wulẹ̀ ní invite ẹ pé kó wá bá mi lé o. Honestly, mi ò like ẹ.
Kò sí nǹkan, kò sí géè, kò sí géè níbẹ̀, má fi rẹ̀ ṣòfò. Sórí ọmọ tó máa ń fọ́ ni. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ òun rí mi bí ẹni tó lè gbọ́rọ̀ sí lẹ́nu, advice àwọn ọ̀rẹ́ kó jẹ́ kó mọ̀ pé èmi mo sọ fún yín pé ẹ jáwọ́ ń bẹ̀ pé kò sí gé nínú ẹ̀, wọ́n máa padà pẹ́ ní ẹ̀ dànù ní.
Advice wo ni ọ̀rẹ́ ń tẹnumọ́, ọ̀rẹ́ ń tẹnumọ́ pé à ń ṣe kọ́sì, à ń ṣe kọ́sì? Mi ò like ẹ o, mi ò like ẹ o. Ah, kí ló dé gan-an? Ṣọ́run ẹ̀ sí mi ni. Ah, wọ́n ní máa kọ́ ìtọ́ ọkùnrin owó tí máa kọ́ rí pé o máa rọjọ́ yójójójójó, kí ni tiẹ̀ ó dúró jù? Ah, kí mo rẹ̀ ń tẹnumọ́, rẹ̀ ń tẹnumọ́, rẹ̀ ń tẹnumọ́ sórí mi ò like ẹ o. Orí ìbọn lọ́wọ́ mi rí, àbúrò àdá lọ́wọ́ mi rí, má gbìyànjú, mi ò like ẹ rárá. Ah, kì í sọ fún ọ̀rẹ́ mi, kì í sọ fún kíní jọ́ tó lọ́nà tàbí pé ló ń ṣe tàbí act, please stop ẹ, mi ò like ẹ. Ah,
Ó ti yé mi.
ṣé títọ́?
Láti ṣe máa ti ṣàrẹ̀ wọ́n má wọ̀.
Ṣé nǹkan tó bá wá nìyẹn, nǹkan tó ṣe ń pè mí tó yẹn disturb lórí fóònù yẹn, wá máa lọ. Ẹ̀yin babes, báwo lè ní àti fẹ́ ṣe kíní ìwà yìí?
Òun mi ò mọ bó ṣe fẹ́ ṣẹlẹ̀ o.
Báwo lè máa sọ pé òun bó ṣe ń lọ? Mo sọ pé wà fẹ́ yọdí na only me wan make I do am ni.
Mercy, kí ló ń ṣẹlẹ̀ náà? Mo pa ti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo lè sọ, mo ti fún ẹ náà formula tá a máa lò pé bó ṣe máa lọ lélẹ̀, ó dẹ̀ tí wọ́n ń gègé sẹ́yìn, wetin happen now?
Ṣé bá a ti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ wo ni báwo la ṣe máa ṣe, báwo la ṣe.
How far now?
I see you.
How far? How far? Báwo ni sísí mi? Báwo ni? Kí ló ń ṣẹlẹ̀? Gbogbo yín kàn dákẹ́, as in mi ò rí nǹkan kan. Ṣé kò sí everywhere kàn dry? Kí ló ń ṣẹlẹ̀?
Jọ ń torí Ọlọ́run, ṣé a kọ lẹ́tà sí ẹ pé nǹkan kan ṣẹlẹ̀? Àbí kí ló fún ẹ ní guts láti wọlé wá bá ọkùnrin wa béèrè wá pé ibi ìwọ máa sọ fún wa pé ibi báyìí dry, kí n tiẹ̀?
Ìwọ gan bẹ jẹ́ kó kọ́ wa láyé gbé náà, òun ló máa sọ fún wa bóyá ń ṣe ilé ayé ṣó mọ̀ ni.
Ó lè fẹ́ gbé wa jáde o. Ọ̀gbẹ́ni, ó lè dá rẹpẹtẹ lẹ̀ o.
Ẹ̀yin babes, ṣé bóyá dúró yẹn, mo dá fọ́ká ni o, ọjọ́ ni o. Yes.
Ọjọ́.
You are me.
Sorry, ẹ má bínú. Ṣé kò ṣe pé wáyé nǹkan ń ṣẹlẹ̀? Okay, I'm so sorry about that.
Tèmi àti ẹ lè ríra bóyá láàárín bóyá bí 1 or 2 minutes, ká kàn sáré sọ̀rọ̀, bóyá káwọn excuse wa.
Mr. Man, I have no time to waste. Mi ò lè rí ẹ.
Ẹ̀yin ladies, ẹ notice pé ibi ìdọ̀tí. Ó dẹ̀ ní ká gbá gbàgbó ẹ má lọ.
Something similar.
Ó rọ̀ gan.
Ọmọ ọdún mẹ́ta sọ pé anything láàárín mi àti at least ó yẹ kí.
Wá wo gbogbo. Jókòó.
Gbàdàdà gbogbo àwọn ọ̀dọ́ tí yẹn gbà.
Ẹgbẹ́ rárá yẹ ẹjọ́ rárá yẹ.
Gbà gábéèjì kọ gábéèjì tó wà ń bẹ̀ yẹn gbá gbogbo gbà.
Jókòó. Jókòó. Ibẹ̀ yẹn nà ó.
Gbà.
Ibo tún ni. Ibẹ̀ yẹn.
Àní kò gbá àárín yẹn yẹ kó pàṣẹ fún jà lọ.
Ẹ dúró ó kú.
Olóòrùn kan gbóòórùn lọ.
Ó lọ ni.
Onílé dúró olóòrùn imagine. Ọjọ́ láàárín wa.
Agbẹ́lé ayé ẹ̀.
Olórí burúkú jẹ́ kọ́kọ́ tó ṣe fún mi.
Ọmọ yẹ ká wéèsì tẹ́lẹ̀ ni.
Ọlọ́run ọjọ́ mo fọ́.
Ṣé mo kọ́ tó ṣe fún mi? Ṣé fẹ́ gbòòtọ́? Kò kí ń ṣe ọjọ́ o.
Ṣé bọ́bí is stupid ni? Ìtumọ̀.
Àwọn ọlọ́ṣẹ́ ni ẹ̀ máa.
Ẹ tẹ́ bèrè pé kí ni reason tí mo ṣe nǹkan tí mo ṣe yìí. Ṣé rántí ọjọ́ tí èmi àti ẹ̀ pàdé mi tí mo ti ra nǹkan? Kò bí pé idiot pé mi sí kọ̀rọ̀, wọ́n béèrè lọ́wọ́ mi pé ọjọ́ yẹn o, èmi àtọ̀rẹ́ mi ń kíra wa o, ṣàbí ni o, ṣàbí ni o, ṣàpọ̀ ni o, ṣàbí ni.
Ìwọ gan-an ó fọ́n bù náà.
Mo fọ́ ṣá. Ọlọ́run.
Wọ́n ti jẹ́ kó wà níbí báyìí náà, wọ́n ti jẹ́ ká ọ̀nà tó bá ní pé kí là ń ṣe wọn la máa ń ṣe wọn kò yẹ àti ṣe kíní yẹn fún àti jẹ́ kó yé.
A ti káwọ́ ẹ̀ sókè, a ti díjú ẹ̀.
Ọlọ́run fọ́n bù Ọlọ́run ẹ̀ náà.
Ẹ bá tiẹ̀ ti jẹ́ káwa ká spell ẹ̀ fún nǹkan tó ń béèrè yẹn, àbá ti spell ẹ̀ fún ó simple gan.
Ṣé ìtẹ̀ ṣe fún sí ṣé kò tó ni?
Ọ̀gbẹ́ni ìṣàánú wílé tá a ṣe fún yẹn náà àti sáré tọ̀ sí lẹ́nu kò yé a jẹ́ kó mọ bó ṣe ń lọ.
1-0 náà ṣe ni.
Ẹ kò sí ó sì ń lọ náà.
Guys, ayé pé atẹ́gùn tó fẹ́ yìí ó ní mí ni. Ó kàn ṣe ní bákan bákan mi ṣe bákan lọ́gbọ̀n wọn fẹ́ ṣẹlẹ̀.
Babaláwo Ifẹ̀.
O kò ṣẹ̀fẹ̀ mú kan pé
Ìwà rẹ gbọ́dọ̀ ṣe bákan lẹ́yìn sìgá mélòó.
Guys, ibi lẹ jókòó sí tí gbogbo campus ti dàrú.
Campus dàrú. Àwọn ọlọ́pàá wàhálà.
Ẹ wo, èmi ò mọ̀. Candid advice mi fún yín ni pé kẹ̀tẹ̀ ságbá báyìí, kò sẹ́ bá gba báyìí ikú ni o.
Dákẹ́! Àwọn ló ń fọ́ lálẹ́ fún bíbí yẹn nbo for this campus. Wú ta ni wọ́n gan.
Àwa lánàá gba. Àlọ́ máa sọ fún wa pé ibìkan ní ká gbà àbí ibìkan ní ká má gbà.
Get out, kó kó sì kúrò mi.
Gbẹ́ni gbàgbé gbà báyìí gbà báyìí gbà báyìí.
Bó sọ bí ọ̀tà kò.
No be your fault now. No be your fault. No be your fault.
Ẹ wo bí guys, àwọn ọmọ yẹn fún wọn chance náà. Ṣé ibi tó kù sí wàá sìn ilé wa dé ó sọ pé bàbá bàbá iwájú rèé mi.
Ah, hey, hey, guys, hey guys.
Bastard. So ìbọn lè rìn àbí?
No mercy.
Ẹ̀hẹ́n, so?
No mercy, shoot me.
Do you think you're smart? You don't play games with the smart people. You're a loser.
Hey girls, kí ni scores?
1-1. Ṣorí kékeré lórí ẹ̀ o, but now I want you to be dead.
Obi, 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 Obi. Ah, Obi tàkà pa mi. Shoot me.
Shut up.
Máa wọlé pa ẹ̀gán tẹ́lẹ̀.
Shoot me. Shoot me.
Bastard. Hey girls, movement.
Àdúgbò fọlọ́run. Ṣó ṣàdé rọrùn, ṣó ń ṣe díẹ̀ díẹ̀?
Well, à ń dọ́gbọ́n ẹ o. Kò sẹ́ni tí ò ti mọ̀ wípé owó ò bá bi tó rọ̀ jáde, ṣùgbọ́n tí èèyàn kan bá sà ti ń jẹun tó ń mu, kó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ni.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
À ń dọ́gbọ́n, ó easy díẹ̀díẹ̀. Tàbá kàn tún wá yọwọ́ ti àwọn cultist tí wọ́n wà ní school wa, level tí àwọn ọmọ yẹn fi ń tọrọ school dára rárá, ńṣe ni wọ́n ń para wọn nípakúpa. In fact, mi ò ń bẹ sọ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn management gan ti gbé òfin kan jáde. Wọ́n ní àfi kí gbogbo àwa tá a jẹ́ HOD department kankan ká make sure wípé àwa vigilant, ká dẹ̀ wá security conscious, ká make sure wípé a rí àwọn ọmọ yẹn mú gbogbo nǹkan wá fẹ́ gbà. Kò dẹ̀ wá yé anybody láàárín wa, kàn ṣáà ń gbìyànjú tiwa náà ni, ṣùgbọ́n táwọn ọmọ yẹn ń ṣe ò dáa. Tó bá wọn máa ń pa ara wọn, wàá kàn gbọ́ pé wọ́n ní wọ́n ti drop ẹnìkan lánàá, wọ́n ní jẹta ò ibì kan ni wọ́n tún wọ́n sàn ń ṣe yánmọ́yánmọ́, but Ọlọ́run aṣàkọ àmọ́ ṣiṣà.
Àwa táwa ń gbòòrò gan àgbọ̀. Àgbọ̀ ní the news is all over.
So ọ̀rọ̀ school wa ti trend káàkiri bẹ́ẹ̀.
In fact, níbi tó ń sọ dé, wọ́n ní tá a bá ń sọ̀rọ̀ cultism láyé, school yìí ní number one. Yeah. So very very saddening.
I mean, nǹkan tó tún wá ń ya gbogbo alẹ́ nu wọn nígbà tó ń gbé ni pé àwọn ọmọ tó wà behind kínní yẹn èdè ever suspect wọn láyé láyé.
Kò sí wọn nínú yẹn.
Àní níléèwé yìí náà. But àwa táwa ń gbòòrò náà ti decide pé a máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú school authority. Gbogbo bá ṣe máa stop ẹ̀, gbogbo bá ṣe máa dẹ́kun ẹ̀, gbogbo ẹ̀ pátápátá làwọn náà máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín tẹ̀ máa rí pa achieve. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò ní relent o. Mi ò ní relent. Mo dẹ́rù bàbá, dẹ́rù bàbá. A ṣe gbogbo nǹkan tó bá possible láti ṣe.
Thank you, my brother.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, no zero tolerance to cultism. Mi ò like rárá.
All right, báwo ni party engineer Rẹ̀mílẹ́kún jọ sáré?
Ó di lílọ náà, ó di lílọ. Mo ti ní tó bá ti di ọ̀la kó gbàṣọ wa.
Nice one.
So màá gbàṣọ àti títí mi àti ẹ, màá gbé fún same tailor.
Thank you very much. Kò sí wàhálà jàre, kò sí ọ̀rẹ́ mi.
Kò kí ń ṣe gbogbo nǹkan tójú bá rí ló yẹ kẹ́nu máa sọ. Tí ó bá sì ẹ̀ mọ̀ pé ẹlẹ́gbẹ́ òkùnkùn ni wá, tó yẹ kó jáde láti ẹnu irú wọ.
Ṣorí nǹkan tójú èkì ń rí, ojú ẹ̀ máa rí.
Ẹ̀yin girls, ẹjọ́ tí ẹ̀ ń bá ro ti pọ̀ jù.
Ẹ dúró náà, gbogbo nǹkan tójú bá rí màá kọ́ ló yẹ kẹ́nu sọ lóòótọ́. Ṣé kò ń ṣe pé nǹkan tó máa ṣẹlẹ̀ sí mi nìyí? Ah. I really need to be careful. I really need to be careful. Ẹnu mi ní kó bá mi.
Ẹ káàárọ̀.
Báwo, ẹ káàárọ̀.
Ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ bínú pé mo disturb ẹ? Ẹ jọ̀ọ́, ṣé bílẹ̀ ni?
Ibi báyìí mò ń gbé yìí.
Ẹ jọ̀ọ́, àwọn ladies kan ni mo wá béèrè. Joy, Mercy, wọ́n tó bí mẹ́rin tó jọ ń gbé yàrá.
Báwo, ibi báyìí ló ń gbé. Àmọ́ láti bí ọjọ́ 3 kan àti rí wọn lé rárá.
Ah, okay. So ẹ̀dẹ̀ mọ̀ orin wọn rárá, ẹ̀ mọ̀ bí tí a lè wá wọn sí?
Oh, no, mi ò mọ bí tán.
Okay. Ṣé bí gbogbo building ṣe tóbi tó yìí, student nìkan ló ń gbé bẹ́ẹ̀?
Student gbogbo wa náà, student gbogbo wa.
Ah, kò dẹ̀ sí nínú àwọn student yẹn tí mo lè béèrè lọ́wọ́ wọn ibi tí wọ́n lọ pàtó?
Èmi ò mọ yẹn o. I don't know anybody, mi ò mọ anybody mọ́ wọn.
Ẹ jọ̀ọ́, bóyá yàtọ̀ sí building, bóyá ládùúgbò, bóyá ẹ lè ní anybody tí mo lè béèrè wọn lọ́wọ́ ẹ̀, tá a lè jọ sọ̀rọ̀, tó lè sọ fún mi pé ibi báyìí ni wọ́n wà pàtó?
Mi ò mọ ìrìn wọn, mi ò dẹ̀ mọ anything pa wọn.
No problem. Ibo la tún lè wá wọn sí báyìí?
Ọkọ mi, Ọlọ́run á dáàbò bo ẹ o. Jọ ọkọ mi o, má sì torí pé mi ò rówó yẹn fún ẹ kó lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́ o.
Rárá mà.
Àhẹ́n, ó ní mò ń sọ yìí o, fi ojú sí wí ẹ. Ààbò Ọlọ́run á dájú lórí ẹ o. Ojúmọ́ tó lọ ṣe o, kò dẹ̀ sọ fẹ́ gbọ́n ẹ kó wálé o.
Ẹ jọ̀ọ́ mà, Tẹ́rìsì là ń bèrè.
Tẹ́rìsì, ta ni ń jẹ́ bẹ́ẹ̀?
Sorry, Tẹ́milọ́rùn.
Ah, Tẹ́milọ́rùn là ń bèrè.
Tó bá jẹ́ Tẹ́milọ́rùn, ọmọ mi ni.
Àǹtí mi ni.
Kí ló tún ṣe sà?
Kò really sí problem. Òun àtàwọn ará ẹ̀ lọ fa wàhálà kékeré kan ní ilé ìwé. So la fi wò pé ká wá wò. Àti débi tó ń gbé ní school àbá, láì ní ká wá wò ó bí.
Tẹ́milọ́rùn. Ẹ wo, ọmọ mi ni Tẹ́milọ́rùn, èmi ni mo bí. Ṣùgbọ́n àárín inú ilé láti bí ọjọ́ mélòó kan ń sìn. Ẹ wo, ẹ má jẹ́ ń tàn yín. -1 ni Tẹ́milọ́rùn nínú àwọn ọmọ tí mo bí. Àwọn ọkùnrin gan tí mo bí wọn ò fún mi ní wàhálà. Òun obìnrin ló fẹ́ pa mí ṣá. Tẹ́ ẹ bá ti bá mi rí Tẹ́milọ́rùn, nǹkan kan ṣo tẹ́ ẹ máa ṣe fún mi ní pé ẹ ṣáà bá mi sìn dé bèbè ẹ̀wọ̀n báyìí. Ṣé ẹ gbọ́? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ ṣé gan ma, mo really appreciate it because ṣàṣà òbí ni ò ní lè tú àṣírí ọmọ ẹ̀ síta bẹ́ẹ̀ ṣe ṣe.
Ṣùgbọ́n wọn tí ẹ̀kan máa ṣe fèmí ni wípé tẹ́ bá ti bá mi kó fìrí ẹ̀lẹ́ níbi any police station tó bá súnmọ́ yín, ẹ bá a kàn report ńbẹ̀. Pé bí wọ́n ṣe kankan kọ́kọ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, kí ló ṣẹlẹ̀, báwo ni nǹkan tó ṣẹlẹ̀ ní school ṣe ṣẹlẹ̀, that's all.
Ẹ wo, Ọlọ́run á tiẹ̀ fún yín rí. Àfi ká rí Tẹ́mi lọ́rùn o. Ó dàbọ̀ o. Tó tún gbọ́n tán lẹ́gbọ̀n ẹ̀ ṣe. Tó gbọ́n tí Tẹ́mi lọ́rùn tún ṣe báyìí. Ẹ ṣé Tẹ́mi lọ́rùn fẹ́ pa mí ni? Tó fẹ́ pa mí ni.
Mọ́mí, àfi sùúrù lọ́rọ̀ wọn. Ṣé rí bàtà àwọn school gan wà pa? Ní nǹkan mi máa ń lè bá wọn rìn ní school, mo tún máa kírun rárá, mi máa ń kírun rárá.
Ṣáàjọ ọkọ mi. Tèmi ní kẹ́ ẹ máa wo àtiwọ́ àtàwọn ẹ̀gbọ́n ẹ̀. Jọ mo fi Ọlọ́run bẹ̀ ẹ́ ṣàánú mi o. Ẹ ṣáàjà fi òun sílẹ̀. Ọlọ́run á bá mi kó sínú. Máa lọ ọkọ mi. Àbọ̀ Ọlọ́run á dájú lórí ẹ̀. Ó dàbọ̀.
Mi fẹ́ máa bá ẹ sọ̀rọ̀ ní ojú àwọn àlejò ń bẹ̀rẹ̀. Sórí. Àwọn Yorùbá máa ń sọ wípé ọmọ tóbi bá ń báwí tó bá ń warùn kì. Ó ṣetán láti parun lójijì nìyẹn o. Ọmọ ọdún mélòó nìyẹn? Kí ni èjẹ? Wọ́n ní ìwọ náà máa rí ń bẹ̀ yẹn tó ti ń fa wàhálà. Wọ́n náà tó máa rí bì kan bẹ̀ yẹn tó ti ń fa jọ̀gbọ̀n. Obìnrin dẹ̀ nìyẹn. Àwọn obìnrin tí èmi mọ̀, wọ́n máa ń stay focused ni. Àwọn obìnrin tí mo mọ̀, wọ́n fẹ́ di olókìkí, wọ́n fẹ́ di olówó, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Ẹgbẹ́ ń bá ẹ sọ, ò dáhùn. Àwọn òbí ẹ̀ ń bá ẹ sọ, ò dáhùn. Nítorí pé wọ́n nífẹ̀ẹ́ ni. Tó bá di lọ́jọ́ ọ̀la, tí ẹ ló máa di. Ó dẹ̀ sọ fún mi pé gbogbo nǹkan tó ń bá ẹ sọ yìí, tó o bá gbọ́, o máa regret ẹ ni. Ṣó wàá dákú regret ẹ? It's better for you to be a changed person.
Ẹ má bínú sá. Ṣẹ̀rí èmi náà ń ṣọmọ bẹ́ẹ̀ bọ̀ pẹ̀lú ìtẹ̀sọ̀ yìí máa change.
Sórí tó bá wá change, nǹkan tó ń gbà lọ́wọ́ mi tẹ́lẹ̀, wo nǹkan tí màá máa fún ẹ á ju nǹkan tó ń gbà tẹ́lẹ̀ lọ.
I promise.
Yeah.
All right.
So ìwọ máa lọ, jẹ́ kí n lọ dáhùn àlejò lọ.
All right, that was it.
Be a changed person.
All right, sir.
Take care of yourself. All right.
Well, ó tẹ̀dá tó yẹ pé wọ́n tẹ̀lé wa. Wàá lè máa bá sọ èyí tó ń jẹ́ òdodo ọ̀rọ̀. Kò dáa kí o máa bára èèyàn rìn, kí o máa lọ bára èèyàn sọ tọrọ. Kò make any sense. Ẹ́ kò dáa. Ṣé nǹkan tí wà àti sister mi ṣe ṣòdà? Ìwọ dá mi lóhùn. Ká tiẹ̀ gbà wípé nítòótọ́ ni Tẹ́milọ́rùn jẹ̀bi. Ọ̀ ó hùwà burúkú. Ṣé kí wàá lọ testify against ẹ̀? Òun ló make sense ni. Ẹ lè bá wí nínú ilé pé kí nǹkan tó ṣe wrong kó má ṣe bẹ́ẹ̀ mọ́, but by you guys testifying pé nítòótọ́ ló ṣe bẹ́ẹ̀, wọ́n lè jẹ́ lọ́ lè sentence ẹ̀. Àwọn náà láti máa bẹ̀rẹ̀ sí sáré kàbàkàbà káàkiri àbí àti gbà sílẹ̀. Kò make any sense o.
Sister, kẹ̀dẹ̀ máa wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn ò rí bẹ́ẹ̀ o, cause kánà ẹ̀yin náà really wá sí campus wa ni ẹ̀ bá mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ mà.
Àǹtí mi, ṣé ẹ kàn blame èmi àti mọ́mì mi? Tẹ́ bá wọn 10% nǹkan tí sister mi ṣe ní school, ẹ̀yìn blame rárá, wàláì.
Kò yẹ kó ṣe bẹ́ẹ̀ lèmi sọ.
Ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́ ẹ ṣàlàyé fún wa àti gbọ́, tí máa dé náà máa sọ fún wa náà.
Gbégbégbégbégbé ẹni sọ̀hún. Ẹ̀rí excuses ṣá ló ń give. Bí mo ṣe ń yí sébè ló ń yí mi sípò. Mo ní nǹkan tẹ́ ṣe ò dáa. Anyway, kò tẹ̀ ní nǹkan bá mi jíṣẹ́ fún mọ́mi. Èmi ti rán olórí ẹbí sí wọn, wọ́n á bá wọn sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ because ó ti mọ sister mi. Àwọn jù ẹ̀ lọ́wọ́ jù ẹ̀ lọ́wọ́ máa dúró dúró pé èèyàn ò lè bá wọn sọ̀rọ̀. Kò dẹ̀ mean anything. Ẹni tó kéré lè advice ẹni tó dàgbà. Kò mí pé ojú yàn lọ, kò mí pé wọ́n ló gbọ́n jù. No. Anyway, òun ni máa sọ ni ẹ má yẹ kí irú ẹ̀ kó tún ṣẹlẹ̀ mọ́ o. Ọlọ́run á bá rọ Tẹ́milọ́rùn, Ọlọ́run á bá rọ lọ́kàn lágbára Ọlọ́run. Anyway, about owó tó béèrè lọ́wọ́ mi, mo máa sort out ṣùgbọ́n kó tó lọ.
Àǹtí mi, mo trust yín fún yẹn. Mo trust yín.
Ṣáà ti behave rẹ̀ kó dẹ̀ make me proud. That's it.
Ah, sure.
Kò sí wàhálà.
Thank you, ma.
Lọ ṣe ọ̀rẹ́ ẹ̀ lálejò.
Okay.
Jaja, wàhálà wà gan-an, wàhálà ti ṣẹlẹ̀ gan. Ṣé wọn pọ́n pípẹ́ yẹn wọ́n ti drop Jago this morning?
It's okay. Mo ti gbọ́ ọ̀rọ̀ ikú Django láàárọ̀ yìí. Mo rò bóyá rọ̀ ni. So it's for real, wọ́n ti drop pàdé mi. Àwọn olóyè iṣẹ́ yẹn.
Àwọn girls yìí ni now.
Wọ́n tó pa pàdé mi máa ní láti pa wọ́n.
On your knees. Hey. Get down! Are you mad?
No, yeah, down.
Oya, come back here. Ìwọ.
Relax, relax.
Hey. Padà wá síbi ọlọ́gbẹ̀ẹ́ ni, oya, come here.
Ladies.
Get down, jọ.
Ladies.
Nida, on your knees.
So, sorry, can I just say something?
You have nothing to say. Ọmọwùnmí. So informant wà láàrin wa.
Ìwọ ń bá àwọn idiot eléṣe, òwò wá sí àárín wa as informant tó wá ń fún ọ ní information nípa ohun tá à ń ṣe àbí. Ṣó ti rí? Wọ́n ní ẹni tí ó bá ṣe nǹkan tí ẹnìkan ò ṣe rí, ojú àárín nǹkan tójú ẹnìkan ò rí rí.
No, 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 Mercy, kò rí bẹ́ẹ̀.
Báwo ló ṣe rí?
Ó ní nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Sikolo season 4. BCBC number. Má kó mi lọ́rọ̀ ogun Jos. Èmi tó ń wo ìmọ̀ ti gbé máa tọ́gun ojú tírí tó àwọn tí ò gbé bẹ́ẹ̀ rí ló ń jọ lójú. Ìyàn tó gbàrú là ń bọ̀ ẹ lọ bí wọn. Tó bá ti ráyè try kó máa bẹ̀rù. Mo ní nǹkan tí mo fẹ́ kó ṣe fún wa. Ṣọmọ nǹkan tó ń pè ní 12-13.
Rárá sà.
Bá mi ṣàlàyé fún un.
Ṣé nǹkan tí wọ́n sọ fún ẹ ni pé orúkọ tèmi Ebola ni virus tí wọ́n bá ti kó sínú ayé yẹn, wọ́n ti ṣe kí ni, wọ́n ti parí láìpẹ́ síbẹ̀ náà. Má ṣe mistake o, má dúró le débi pé wàá wò ó pé tó bá ti gbọ́ nǹkan lẹ́nu wa ń bí wa lọ sọ fún wọn lọ́hùn. Èyí tó bá gbọ́ lẹ́nu wọn lọ́hùn kó máa sọ fún wa ń bí tó bá ṣe mistake. Má ṣe mistake.
Tẹ́tí bẹ́ẹ̀ jẹ́ kó gbóhùn nínú ọgbà yìí. Tó bá lọ believe pé o lè máa lọ ṣe irú babaláwo tó ṣàfẹ́rè fáyán kó máa ṣàyìnà kò fẹ́ díẹ̀. Tó bá ti ń gbọ́ tẹnu tiwọn tó wá ń wí fún wa yẹn dé. Tó bá lọ believe kó fẹ́ máa gbọ́ tẹnu tiwa kó máa lọ wí fún wọn, wàhálà ni o. Kò gbọ́.
Súnmọ́ mi bí. Come here! Súnmọ́ bí. Tutu. Sórí gbogbo nǹkan táwọn guys mi sọ fún ẹ pátápátá. Nǹkan tá a fẹ́ kó ṣe fún wa nìyẹn o. Kò dẹ̀ gbọ́dọ̀ dalẹ̀. Kò sọ́mọ tó lè wojú mi roro. Ọmọ tó bá wojú òrùn á lápòlò. Àbọ̀ ọmọ tó bá woná wẹ́dà. Má fọkọ̀ bò.
Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir.
Don't play smart.
Yes, sir. Yes, sir.
With the smart people.
Yes, sir.
Mo dẹ̀ láìkí ọmọ yìí o.
Mami o.
Bọ̀ mo wà náà wẹ̀. Ọlọ́run yẹ.
Yeah.
Ọjà lọ. Fara burúkú balẹ̀ o. Ó ní yẹ́yẹ́.
Gbogbo ọ̀rọ̀ tí mo ti ń bẹ́ ẹ sọ láti àárọ̀, bí mo ṣe sọ fún ẹ pé ó máa rí bẹ́ẹ̀ ló ṣe máa rí honestly. Sórí tó bá ti ṣe ti jájá, ó ti bọ́ sáyé. Nínú ọgbà yìí, kó tún kúrò ní ọgbà yìí, kó tún bọ́ sí gbòòrò. Ta ni mo jájá? Ta ló fẹ́ bù?
Ṣé nǹkan tó sọ yìí lè ṣá?
Ọ̀.
Tí good boy bá ti ń sọ̀rọ̀, má máa yiri ẹ̀ Bíọ́lá. I know wetin I dey do. Ah, kò má jẹ
Mi ò ní problem tó bá ṣáà ti máa tọ́jú mi.
iyọ̀ iyọ̀ kò lè ròyìn ara ẹ̀ lọ bẹ́ẹ̀ fi sẹ́nu wo ni já lọ jájá.
Jájà.
Ẹ wá alọ́ba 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 yẹn lọ́lẹ̀ máa yé. Súnmọ́ súnmọ́ lẹ̀ máa yé máa yé.
Lẹ̀máyé lẹ̀máyé lẹ̀máyé. Nice one, nice one. 360 there. Wow. Ọmọ yóò bàjẹ́. Ẹ bọ̀ ṣé kò sí wèrè ṣó ti jẹ́ bóyá.
Kò sí problem ti gbà náà nìyẹn. Ẹ̀rù tó kàn bá mi ni pé mi ò fẹ́ problem as long as tó bá ti máa tọ́jú mi.
Ṣùpọ̀ bí sórí tí obìnrin kan tó bá wà tó fi gbójú ọmọ àti bí 100 years bí àìmọye ọdún tí ò rọmọ bí lọ́jọ́ àbí ẹ̀ kan ṣùgbọ́n tó máa kẹ́ tó máa gẹ̀ látẹ̀lé lọ ti di ẹyin lọ́wọ́ wa. Ẹ̀rọ kan lè rìn ẹ́ nínú ọgbà yìí, ó ti tẹ ẹyin ẹ̀rọ lè rìn ẹ́ nígboro, ó ti di ẹyin ẹ̀rọ lè rìn ẹ́ lọ́kọ̀ ẹ̀ balẹ̀. Jájà ló ń bẹ ẹ̀ fún, jájà ló gbé ẹ mọ́ra, ó ti bọ́ sáyé ni ọmọ ayé, ó ti tọ́ ọmọ ayé.
Súnmáyé ròmáyé.
Yáyá lẹ̀ máa yé.
Má bàáyé jà.
Yé.
Wow. Ah, jẹ́ n fìlẹ̀ láti wájú. Are you serious? Wow. Ó dẹ̀ ní soft body.
Ara ẹ̀ tún wá soft. Ó lẹ̀ Ọlọ́run pẹ́ẹ́lí òní pẹ́ẹ́lí òní.
Ọmọ yìí. Nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀. Ó máa excuse me sin tó bá dé ìrọ̀lẹ́ mo máa pè é 5. Okay? Take care of yourself. Bye.
Kí ló dé tó dé tó kọ̀ lejú? What a go on?
Jaja, mo ti mọ ibi tí iṣẹ́ yẹn ti wà.
Are you serious?
Ọ̀bọ̀ kan tó ń pè ní cousin tó wà ní Biotech, òun ló budọ́ yẹn. Òun lórí rẹ̀ nígbà tẹ̀ ṣiṣẹ́.
Ok, òun lójú ẹ̀ rí nǹkan tí ó dẹ̀ mọ̀ pé kò ń ṣe gbogbo nǹkan tójú bá rí lẹ́nu máa ń sọ. Wow, òun ló ń sọ fún everybody pé ojú ń rí nǹkan, àbí?
In fact, àwọn guys yẹn wọ́n ti conclude pé wọ́n máa drop ilẹ̀. So you guys need to be very very careful.
Àwọn yẹn ń ṣeré ni, ẹkùn ń ṣẹgbẹ́ ajá rárá. Ìwọ máa rí màá lọ́ntì ẹ̀, mi fẹ́ kó pẹ́ jù mí. Sure. Good bond. Django. Ṣe bẹ́ẹ̀ náà ti gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Bọ̀ṣẹ́ wá rí bọ̀bọ̀ tó sọ̀rọ̀ ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kó mọ̀ pé ọmọkọ́mọ tó bá hùwà kíkan àbí tó bá sọ̀rọ̀ kíkan àbí tó ṣe nǹkan kíkan lásìkò kíkan, èsì kíkan, ìwà kíkan náà la máa ń wù fún ọmọ bẹ́ẹ̀ lásìkò kíkan lẹ́sẹ̀kẹsẹ̀. Jẹ́ káwọn ladies yẹn mọ̀ pé ọ̀kẹ́rẹ́ tó bá máa gungi àjà ìkan náà mú ṣáṣá o. Ẹkùn kì í ṣẹgbẹ́ ajá láti ìjọta láyé ti dá yìí.
Èmi kọ̀ pé àwọn ladies yẹn á nàbí náà mọ́tà lórí wọn because wọn tó wá kó sí mọ́ ẹ̀ àwọn mélòó lára wọn.
But still, kékeré láti máa ń pẹ̀ka àròkọ. Torí tó bá dàgbà tán agbára lè máa kà. Sure.
Irọ́ irọ́ irọ́.
Ọmọ wùmí, èmi ló ni mo pè é. Ọmọ wùmí, àwọn boys ń bínú. Ah, ọmọ wùmí, ṣé o fẹ́ gbàbọ̀dì fún wa ni? Ṣé táwọn èlò ń jẹ́ àbí ṣé ti ara èlò ń jẹ́ fún wa? Ah, tí ó bá ṣe orí àmọ̀kè tó yọ mí, ah, èmi àmà ti bógun lọ mẹ́rin. Ọmọ wùmí tó ń ṣe ó ń dùn wá, jájá, you dey look me.
Ọmọ mi, mo mọ̀ pé etí ẹ̀ ò di nínú ọgbà yìí, ó mọ̀ pé wọ́n ti pa kan lára àwọn guys mi.
Bàbá. Ẹ bàbá, lóòótọ́ ni mo gbọ́. Mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ rárá. In fact, mi ì gbọ́ nǹkan kan nípa ẹ̀.
Ọmọ mi, why? Torí kí la ṣe fẹ́ ṣe informant? Torí kí la ṣe fẹ́ ṣe informant? Torí kí la ṣe fẹ́ ṣàdùkọ ṣe? Torí pé tí kò bá fẹ́ ṣe ọdún kò ní wá sọ fún wa ni. Náà wọ́n ti pa kan náà guys mi sí, kí ló fẹ́ kó ṣẹlẹ̀? Ok, ó dìgbà tẹ́mi jájà tẹ́ bá lajú rẹ̀ tó bá ṣe wà pa mí àbí ló ṣe máa sọ nǹkan tó bá ń ṣẹlẹ̀ fún mi.
Ah, ah, ká má rí bàbá.
What are you talking about? Ká má ní kí ni ìta rí nǹkan eléyìí tá rí nǹkan, kí la fẹ́ ṣe sí? Ọmọ mi, kò ní wù mí kí n fi ẹ̀ka scores. Torí kò lè máa fún wa ní information ló jẹ́ ká fi ẹ́ sàárín wọn. Tó ṣe wa ìwọ ní 12 13 wa tó bá dé gbàbọ̀dé fún wa wà bá a lọ. Wọ́n jẹ́ kó mọ̀ pé pẹ́pẹ́ yẹn dalẹ̀ ó ní òfin rónì kọ́ o. Yes. Tí o dára àwọn yẹn àbọ̀ abálọ̀rọ̀ tiwọn. Màá jẹ́ kó understand pé anywhere tí wọ́n bá ti yin gbà sí lọ́wọ́ yàrá máa yin gbàgbàgbà síbẹ̀ ni. Ó túmọ̀ sí pé anybody tó bá pàkan lára àwọn guys mi máa pa 10. Ibi tó bá ti yàn gbàgbàgbà kan máa yin gbàgbàgbà 10 síbẹ̀ ni. Wọ́n tó bá fẹ́ ṣẹlẹ̀ mi fẹ́ kó bógun lọ. Because anybody tó bá ti máa ròyìn ogun wọn kì í bógun lọ. Ejò tó bá dẹ̀ mọ́ jẹ́ ló máa ń pẹ́ nugbó. Fúnra ẹni brain má gbàbọ̀dé.
But bàbá.
Just go.
Mo better kó adjust. Better.
Can I take my
Go.
Ẹ̀hẹ́, gbà tó wá níbẹ̀ nǹkan, ṣé kò wá yẹ kí ìwọ wá bá ọkọ̀ já wa tán ká lè máa protect ẹnu ọgbà yìí? Let's go. Let's go. Ẹ máa face ma.
Move. Move. So ẹ kọ̀ láti present àwọn ará yín tó kù. Kò sí problem, tẹ́ ẹ bá dé station ẹ mọ̀ nǹkan tẹ́ ṣe. Move, my friend.
Ẹ wà láyé, ẹ fohùn lẹ̀, ẹ fohùn lẹ̀. Àbí inú ilé pé kẹ́ ṣàlàyé fún wa bó ṣe ń lọ, nǹkan tá a ṣe, ẹ sọ̀rọ̀. Àtúndé tà ń ṣe àtúndé lọ pé kí ni nǹkan tá a ṣe, ẹ jẹ́ ká mọ̀. Ẹ ṣàkọlẹ̀ dé kẹ́ kó Bọ̀dé kẹrẹ́ fẹ́ máa gbé alọ́ station láì mọ̀ ṣe tá a ṣe. Ẹ dẹ̀ move, move, move.
Ọ̀gbẹ́ni, ẹjọ́ ò ló ń bá wọn rò? Ẹjọ́ àníṣọ àwọn bàbá yín náà làwọn bá ń bẹ̀.
Ẹ kò sí problem, tẹ́ ẹ bá dé station ẹ mọ̀ nǹkan tẹ́ ṣe.
But ẹ ṣé nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ ti gbọ́, nítorí nǹkan tẹ́ bá sọ mí báyìí òun la máa lò against ní court. Ó yá, ẹ move.
Ṣáájálè ní tẹ́tẹ́ mú.
Move, my friend, move.
Ẹ má pariwo mọ́ àjàre, ṣáájálè ni àbí ẹ bá bọ̀ lọ́wọ́ wa ni? Ẹ rẹ̀ gbé bọ́lẹ̀.
Kí n lọ́jọ́ kí ló ń ṣe yín.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni nǹkan tẹ́ máa bá wa ṣe sí? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kẹ́ bá mi release àwọn ọmọ yìí. Ẹ wò ń gbà tá a bí ọmọ yìí, Mercy la sọ o. Èmi ò mọ nǹkan tó délé ìwé tó sọ̀rọ̀ ẹ̀ nínú Mercy sí. Èmi ò gbọ́ rí láyé mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ ìdílé onígbàgbọ́ dẹ̀ ni wá. Ẹ̀kọ́ Bíbélì àfi ń kọ́ wọn, kábàá sọ pé bóyá pé a ò fọ̀rọ̀ Ọlọ́run kọ́ wọn ni. Ẹ jọ̀ọ́, ah, ẹ wo tìkúnlẹ̀ abiyamọ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ẹ jọ̀ọ́ sà, ní àfikún sí ọ̀rọ̀ tí madam sọ, ẹ wo, ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tí mo gbọ́ pé Joy àbúrò mi ó pẹ̀lú àwọn gáàgì tó ń pààyàn ní school. Ẹ wo, Joy àbúrò mi, tó bá yẹ pé ẹ mọ̀ ní sà, Joy ò lè dá ẹdìyẹ pa débi pé wọ́n máa lọ pààyàn. Ẹ wo, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ help wa, a dẹ̀ máa bá wí lórí ẹ̀, kò ní ṣerú ẹ̀ mọ́.
Ẹ madam, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò ń ṣe tèmi àtọmọ yín, kò dẹ́ ṣe ti fees school wọn, ó ti di ọ̀rọ̀ ìjọba, ṣe understand? So èyí ní Thursday ń sìn, tó bá máa di Monday, ẹ court ni wọ́n lọ straight. Wọ́n lọ pàdé lọ́yà court.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ sá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ bá wá nǹkan ṣe sí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ tèmi bá mi, ọmọ ìkó bá gbọ́ ní kí n gbà.
So madam, tó bá dọjọ́ mi tẹ́ bá ní ìdí favour mi, ẹ kàn sí mi.
Sá. Ẹ
Ẹ jọ̀ọ́ sà, tí n bá ní ṣì ń gbọ́, kò sí nǹkan tẹ́ lè bá wa ṣe sí case sà.
Help kí mo fẹ́ ṣe fún yín? Ẹ kọ́ ọmọ yín dáadáa gẹ̀, ẹ kọ́ gidi gan ni.
Ládùúrú wàhálà tá a ti ṣe àtowó tá a ti ná, kóòtù lọ̀rọ̀ ọmọ yẹn tó máa land sí.
So madam, you are welcome.
Ẹ sá, ẹ sá, ẹ ṣe.
Ẹ ṣé gan sà.
Tèmi bá mi, ọmọ ìkó bá mi kọ́.
All right.
Ẹ sà, kò sí nǹkan ta torí ẹ̀ wá rí ń fún ju pé ju lórí ọ̀rọ̀ àbúrò mi Joy àti ọmọ madam Mercy. Ẹ wo, a ti ṣègbìyànjú tó pọ̀ gan, kò síbi táì tí ì dé, wọ́n kàn ń yí wa sọ́tún, wọ́n ń yí wa sósì ni. Tìtorí ẹ̀ la ṣe wá rò wípé ká kúkú wá bá yín, kẹ́ ṣíjú àánú wò wá, bóyá ẹ lè ní ìrànlọ́wọ́ tí ẹ máa ṣe fún wa lórí ọ̀rọ̀ yìí, because àwọn ọmọ yẹn gangan fúnra ara wọn, àwọn gan wọ́n ti ń blame ara wọn. Tí orí bá jàjà bá wọn ṣe, tí wọ́n bá fi lè bọ́nu case yìí, tó bá gbọ́ pé èèyàn ń jà títì, wọn ò ní débẹ̀. Kẹ́dẹ̀ máa wo ọmọ ẹni ò ní burú títí tí ká lè fẹ́ kùn pàjẹ́, torí ẹ̀ la ṣe ń dààmú. Ẹ wò, látijọ́ jẹ́ a lè sùn mọ́jú lórí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Well, ṣe rí gbogbo àlàyé tẹ́ ṣe yẹn pátá, ó simple gan. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ṣe lálàyé yẹn, ó yé mi yékéyéké. Àmọ́ ṣe rí ọ̀rọ̀ tá à ń sọ yìí, the issue of these guys lórí àwọn ìwà tí wọ́n hù yìí, kò sí lọ́wọ́ tèmi o. Tó bá jẹ́ ọwọ́ mi ló wà, bá ní kí n ṣe fún yín. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ti involve school management. Kì í ṣe school management nìkan ló involve nínú ọ̀rọ̀ tá à ń sọ nípa yìí, federal government gan ti gbọ́ sí i. Yes, ṣe rí, ẹ má bínú, àyà mi ń já o. Reason mo fi ń sọ eléyìí ni wípé mi ì mọ̀ bóyá ẹ mọ̀ gravity ẹ̀ṣẹ̀ táwọn ọmọ yín ṣẹ̀. Ṣé ẹ mọ̀ wípé cult ni wọ́n ni? À ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ cult, ó lágbára díẹ̀ o. Ah, ó le gan ni. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Màá fún yín ní sample tí wọ́n ṣe ní school. Ṣe rí, there is a particular lady kan nínú ọmọ school wa ní báyìí tó lọ represent school yìí níbì kan. Ó dẹ̀ ṣe dáadáa ńbẹ̀, ó gba medal wá fún wa ní school. Could you believe pé àwọn ọmọ yín tá à ń sọ̀rọ̀ nípa wọn yìí, wọ́n kàn déédéé wọ school lọ́jọ́ kan, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní exchange bullet, straight bullet ó lọ bá ọmọ yẹn, ọmọ yẹn dẹ̀ ṣe bẹ́ẹ̀ kú. A lose ọmọ yẹn. Can you imagine? Báwo lẹ ṣe rò wípé inú school management ó máa dùn sí nǹkan tí àwọn ọmọ yín ṣe yẹn? Kò possible. Well, gẹ́gẹ́ mo sọ síwájú wípé kì í ṣe agbára mi ni. The only thing tí mo believe pé ẹ lè ṣe for now òun ni wípé ẹ padà sí station táwọn ọmọ yẹn wà. Ṣe understand? Ẹ bá àwọn ọlọ́pàá yẹn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí òbí. Ẹ jẹ́ kí ó yé wọn wípé gbogbo ìrànlọ́wọ́ tí wọ́n bá lè ṣe fún yín, ẹ ti ready láti ṣe lórí kí àwọn ọmọ yín lè jáde. Tó bá sọ wípé àwọn ṣetán láti free àwọn ọmọ yín, no problem.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, Ọlọ́run mo fi bẹ̀ yín, kò sí nǹkan tá a fẹ́ ṣe mọ́. Àgbẹ́kẹ̀lé wa ọ̀dọ̀ yín ló wà báyìí. Bó jẹ́ nóòtì kan ẹ kọ fún ẹ jọ̀ọ́ ká mú lọ sí police station.
Ah, ah, madam, tí n bá get explanation yẹn dáadáa, n tẹ́ ń gbìyànjú àti sọ fún mi ni wípé bóyá kí n fún yín ní written note lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá yẹn, Lórúkọ mi wípé kí wọ́n free àwọn ọmọ yín.
God bless you.
Madam, ìkà nìyí. Ó yẹ kí n fúnra ẹ mọ̀ pé nǹkan yìí ò lè possible now. Ah, ṣé ìgbàlá yìí tí mò ń ṣe látẹ̀kọ́ ni? Ah, n tà ń sọ yìí ó ní í ṣe pẹ̀lú pé wọ́n pààyàn ni now. Ah, ah, madam, ẹ wo, let me tell you one thing. Ṣe rí, mo ti sọ lẹ́ẹ̀kan bọ̀, mo rí wípé ẹ ò fẹ́ tẹ̀lé. Ìsára kẹ́ padà sọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn. Tó bá láwọn ní nǹkan táwọn lè ṣe fún yín, ẹ jẹ́ kí wọ́n ṣe fún yín káwọn yín jáde. Ah, HOD lèmi, kí lè rò kí nǹkan tí mo lè ṣe lórí ẹ̀? Àmọ́ so ẹ jẹ́ kí mi advice yín, though kò compulsory kẹ́ tẹ̀lé advice mi, it's not necessary kẹ́kàn tí ẹ gbọ́ sétí ń lèmi fẹ́ sọ. Ṣọ́rọ̀ mi yẹn yé yín. Ṣe rí, ẹ gbìyànjú kẹ́ lọ wá lọ́ọ̀yà. Lọ́ọ̀yà tẹ́ máa wá tó gbó lẹ́nu, tó mọ bó ṣe ń defend the case. Tí wọ́n bá charge àwọn ọmọ yín sí court, lọ́ọ̀yà yẹn á defend ẹ̀. Tọ́lọ́run bá dẹ̀ wá ṣe ń gbà tí adájọ́ bá sọ wípé àwọn ọmọ yín ò mọ nǹkan kan nípa tó wà nílẹ̀ yìí, wọ́n á free wọn, máa lọ. This thing is very simple. Ah, èmi báwo?
Ẹ sà, mo ṣàkíyèsí nǹkan kan o lórí ọmọ tẹ sọ wípé ìbọn bà yẹn, òun ló ń dun school o. Ṣé bẹ́ẹ̀ rán ọmọ tó kù yẹn? Sábàbí ló jẹ́ o, sábàbí ni, kì í ṣe pé àwọn.
Okay, sábàbí ni àbí?
Ẹ.
God bless you. Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe present ẹ̀ fún mi yìí gangan, ẹ gbé lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ yẹn, kẹ́ lọ sọ fún wọn wípé sábàbí ni o, kì í ṣe àwọn ọmọ yín ni wọ́n ṣokùnfà ikú tí ọmọ yẹn kú. Ṣé ti understand? Wọ́n wá nǹkan ṣe lórí ẹ̀. Ẹ very very simple. Tẹ bá ti ṣàlàyé ìtẹ̀sọ̀ ìfáwọn ọlọ́pàá pé sábàbí ni, ẹ kọ̀ọ̀kan sábàbí lẹ̀ fún wọn, wọ́n á rí lé.
Díẹ̀, mo wà okay.
Ah, what's up?
O ò gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ rárá ni.
Kí ló ṣẹlẹ̀? Ṣé ń sáré bọ̀ báyìí?
Ó mọ àwọn Mercy, Joy tó ní wọ́n ń gbé ládùúgbò ẹ̀, àwọn student, àwọn ọ̀rẹ́ ẹ̀ yẹn, àwọn ọlọ́pàá máa ti mú wọn.
Ẹ́
Wọ́n ti mú wọn.
àwọn ọmọ yẹn, nǹkan tó jẹ́ lóyún wọn, nǹkan tó jẹ́ lóyún wọn, wọ́n á kọ́gbọ́n.
Nínú sọ bẹ́ẹ̀ náà, irú àwọn ọmọ kéékèèké kéékèèké yẹn kó máa wà nínú ẹgbẹ́ òkùnkùn. Irú ayé ìwọ wa lọ wá ń lọ báyìí nítorí Ọlọ́run, my dear.
Hey, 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 hey. Ṣé n tó torí ẹ̀ wá ló wá gbà ní àbẹ́jọ́ àwọn Mercy ló fẹ́ rò? Tó bá jẹ́ nǹkan tó torí ẹ̀ wá lọ sábẹ́ pílò wá mú bẹ́ẹ̀ bùnmọ́, tó bá yẹ pọ́wọ́ àwọn Mercy ni, jẹ́ ká farabalẹ̀ pa yẹn tì, jẹ́ ká máa rújọ́ lọ.
Tàbẹ́ pílò yẹn ó wà òkè. Màá wọlé lọ mú.
Ó bẹ́tà má fi lọ mí dá sí abojúgun lẹ́gbẹ̀ẹ́ tí. Má tẹ mọ́ wọn, àwọn ọmọ yẹn tó ń gbàdé bọ̀, má tẹ mọ́ wọn. Ẹnu pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ bí ẹnu Àjàsá.
Ẹ̀hẹ́n, Dillon, ẹ meet Sùnbọ̀ lọ́ọ̀yà tó wà ní charge case Mercy rẹ̀ o. Mo dẹ̀ ti ṣàlàyé gbogbo ẹ̀ fún wọn nínú ilé. Wọ́n ṣàmìlà fọkàn balẹ̀ wípé Ọlọ́run á fún wa yanjú.
Iṣẹ́ àìmọ̀fólókò òun sẹ́yìn lórí ọ̀rọ̀ cases báyìí, àìmọye tí mo ti win, ṣùgbọ́n torí bóun ṣe close mọ́ mi, màá fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àdúrà ó wà tẹ́ máa fi tì, nítorí pé school àtijọba òun ló wà ní charge case yìí. Ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ náà, mo nígbà pa àwọn case yìí.
Susan ti ṣàlàyé oríṣiríṣi fún mi. Ó dẹ̀ sọ fún mi pé ẹ wà competent, torí ẹ̀ la ṣe ní pé ni mo ṣe èmi fúnra mi gan ṣe ní pé dandan dandan ẹ̀yin ni ká gbé fún. Ó dẹ̀ sọ fún mi pé ẹ ti win àwọn cases lóríṣiríṣi. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí títà àbúrò mi, ẹ má jẹ́ kó yàtọ̀, ẹ ṣàánú wa. Ṣe rí tọ̀rọ̀ owó yẹn kékeré ni, a máa fún lẹ́ní àmọ́ tèmi ní wípé kẹ́bí ṣọpẹ́ ẹ bá wa kápá ilé, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ṣe rí èyí tó bá important jù ní pé ẹnu òfìfo kò ń dún yànmùyànmù. Ẹ gbọ́dọ̀ fowó dùn mí. Tẹ́ bá ti fowó dùn mí, iṣẹ́ yín kékeré ni.
Ah, the law ó ti láìkó owó jù, kí ló dé? Ah, owó náà ló ń bá mi sọ látàárọ̀ nínú ọ́fíìsì. Mo ní pé kò fọkàn balẹ̀, owó kì í ṣe problem wa. A ní bí àbúrò wa ṣe máa yọ kúrò nínú case, òun ló jẹ wá lógún. Ẹ ṣé ti bá mi ṣe nǹkan rí sí mi fún ẹ lówó ẹ̀rí? Má worry. Owó ìwọ Suzanne, wọ́n tẹ̀ máa wò ó tiẹ̀ ṣe bó ní details ẹ̀ lọ́wọ́. Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. Ẹ má worry, before today runs out ẹ máa rí alert. Ṣe ti gbọ́? Ẹ má worry lórí ọ̀rọ̀ owó.
Mi ní pé kẹ́ ti ṣiṣẹ́ ìkẹ́ ṣe láṣeyè káàbùrò mi kó free from this case.
Alright, no problem. Ẹ ń bẹ́ sáré lọ àtẹ̀sán ọ̀yàn kan lọ́fíìsì. Ẹ jẹ́ ká sọ̀rọ̀, màá pè é ṣùgbọ́n.
Ẹ kú jọ́ mẹ́ta sísá. Ọlọ́run gbàdúrà wa, Ọlọ́run ó dúró tì wá, Ọlọ́run ò ní dá wa láàmú. Lórí rúyà kan tí mo ṣàlàyé fún yín, tí mo ní kẹ́ ẹ sọ fún sísítà lórí ọ̀rọ̀ Mercy, ṣé ẹ jíṣẹ́ fún wọn ni?
Àfà, mo kúkú jíṣẹ́ fún wọn, ṣé báwọn ló wà lórí ìjókòó yìí àbí mi ò ṣàlàyé fún yín?
Ọ̀fà, ó jíṣẹ́ fún mi, ó jíṣẹ́ fún mi o, mi ò dẹni mi ò wá o, ẹ jẹ́ ṣàánú mi. Wọ́n ti sọ fún yín pé kẹ́ wá fún ètò àdúrà kan tẹ́lẹ̀ lórí mẹ́sẹ̀ yín lẹ̀ wá. Ẹ ṣe wá kéèsì. Ẹ jọ ṣé láti jọ́ èyí tí mo ti máa ń sọ fún yín pé kẹ́ ẹ jẹ́ ká panupọ̀ bọ́mọ yìí. Ẹ máa nírọ̀, ó ti dàgbà, ó ti tójú bọ́, kí ọkọ bàbá yín bá wí. Ṣé òun kọ́ ló délẹ̀ tọ́ yìí? Ṣé òun ló délẹ̀ tọ́ yìí àbí? Ẹ wọ́n ní kẹ́ wá gbàdúrà ẹ̀ wá wá láti jọ́ ẹ̀ ṣe wá ń kéèsì. Ọkọ ìjọ tó yẹ ẹ ṣàánú wa. Ọfẹ́ ìjọ.
Ẹ kò sí ṣíṣe, kò sáì ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run kò wá mọ̀ ṣe, Ọlọ́run ò ní dá wa láàmú. Kò sí ogun tó wà tọ́lọ́run ò wá lè kápá ẹ̀ láti wá yanjú sí. Ọlọ́run bá wa wá yanjú sí. Nígbà tí wọ́n sọ fún mi pé wà ń ta ni mo ní kí n sáré yọjú sí yín, bóyá tó bá máa di lọ́túnla ẹ padà wá láti lè ṣètò àdúrà lórí ẹ̀.
Àbá, ẹ má jẹ́ náà tún láìjọ. Ilé ọmọ ń jẹ̀bi lọ́wọ́ lọ́wọ́ jẹ́ ìwà lọ́la. Àbúrò mi jọba mi wà lọ́la jọ.
Kò ní dáa kẹ wá lérò ọ̀la kẹ má bá mi torí pé mi ò ní sí nílé. Níbo lọmọ náà wá wà gan?
Àfà, police custody ló wà o. Kódà ọ̀rọ̀ yìí ó ti di ọ̀rọ̀ court báyìí. Kọ́lọ́run ṣáà gbà wá, kọ́lọ́run yọ wá nu wàhálà yìí ni.
Ẹ̀rọ èmi náà ti gbìyànjú gbìyànjú, mo ti lọ léwe tó ṣẹ̀sì, mo ti lọ fún police station, àfà ṣàánú mi.
Gbogbo ẹ̀ náà lọ, sùúrù la máa ṣe. Àwọn ọ̀rọ̀ míì wà tó ti le jù bẹ́ẹ̀ lọ tọ́lọ́run ti wá ìyànjú sí. Èèyàn wà ní police custody, agbára Ọlọ́run àtọlọ́pàá àtẹ̀yìn èèyàn tẹ́ níṣòro àtàwọn àfáà tẹ́ wá bá, agbára Ọlọ́run ká gbogbo ẹ̀ oṣù. Ọlọ́run á bá wa wá yànjú sí pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣáà nígbàgbọ́ nínú Ọlọ́run, ó ti yé ẹ, láìpẹ́ láì jìnnà Ọlọ́run á bá wa tún pẹ̀lú ògo Ọlọ́run, ọlá àwọn ẹni Ọlọ́run, la hawla wala quwwata illa billah.
Ẹ ṣé o, ẹ jẹ́ rọra.
Kí ló dé tí àbúrò ẹ̀ ò tí ì dé náà?
Mi ò understand, mi mọ̀ nǹkan tó ṣe tó pẹ́ báyìí, ní sùúrù.
Tí ò bá ti dé, a máa máa lọ o.
Àní kò ní sùúrù sẹ́. Ah, òun náà ló ń bọ̀ yìí, òun ti ń bọ̀. Báwo ni? Kí ló tó wá pẹ́ báyìí náà?
Lecture room pẹ́ kí ma.
Báwo ni ìwà àti sìsítà ṣe wá fa gbogbo ọ̀rọ̀ yẹn tí gbogbo ẹ̀ fi di báyìí? Ẹ ṣe sọ gbogbo èdè yọ̀pọ̀ yanrìn báyìí. Anyway, wo mọ̀ kan, mi ì ráyè ẹjọ́ cause mo ń lọ́bì kan, mo dẹ̀ ń kọjú. So nǹkan tí nǹkan fẹ́ sọ fún ẹ̀sìn ni pé mo ti contact IPO tó wà in charge of the case.
Okay ma.
A ti jọ sọ̀rọ̀.
Yes ma.
So you will go to my shop now. Tó bá débẹ̀, sọ fún Bọ́lá pé owó tí mo kó fún kókó fún ẹ. Tó bá ti kówó yẹn fún ẹ, ìwọ pè mí, màá fún ẹ ní contact IPO yẹn. Tó wàá wá bẹ̀ ṣe máa connect ara yín. Ṣó ti gbọ́?
Yes ma.
Kó ṣe jẹ́jẹ́ o, mi ò fẹ́ gbọ́ gbogbo pálapàla tí mò ń gbọ́ yẹn. Ṣe jẹ́jẹ́ o.
Alright ma.
All right then.
Alright ma.
Ó yá, lọ bá Bọ́lá, lọ bá Bọ́lá. A kówó yẹn fún ẹ, okay? Ó yá, jáde.
Mo ń gbọ́ yín. Irú àwọn tájọ sọ kọ́ yẹn. Mo ní tẹ́ bá ti ready kẹ́ wá rí mi. Ẹ á lè pín kinní yẹn. Wọ́n wà. Bailey Street ló ń bẹ̀ mí sọ. Mo lẹ̀ ní kó padà wá. Bóyá rí ni ẹ̀. Ok sir. Àárọ̀ làbí. By 8 ẹ àmà wà mẹ́ máa bẹ̀. Ok sir. Ẹ ṣé gan sir. So a lè pín wa pín kiri ẹ̀ ẹ̀. All right sir. No, àwọn yìí wà lọ́dọ̀ wa bẹ̀, wọ́n wà ní station bẹ̀. Ah no, mo tọ́jú wọn dáadáa. Ok sir. No wàhálà. Ah, ok, all right sir. Ẹ má pẹ́, máa dé bẹ̀ by 8 sir. All right sir. Àbáwọ̀ ni. Ìwọ lẹ̀gbọ́n ẹ rán sí mi.
Bẹ́ẹ̀ sà.
Kí ló wà mẹ́? Ṣí. Ok, wàá ṣe wàá ṣe bá mi kí. Kò sí wàhálà, ọlọ́wà fún wa ṣe. I try.
Ẹ jọ̀ọ́ sà, ẹ má jẹ́ kí àǹtí mi ṣẹ̀wọ̀n. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ràn wá lọ́wọ́ ní kẹ́ ṣe ràn wá lọ́wọ́. Ẹ jọ̀ọ́.
Ọlọ́run kún yín lọ́wọ́.
No problem, Ọlọ́run á gbàkóso. Ibi tá a bá pín eléyìí náà, bọ̀ tí ò bá tó náà, a máa bèrè sí o.
Ah, kò sí wàhálà sà.
Sí wàhálà, àbọ̀ Ọlọ́run fún wa ṣe.
All right sà. Ó dàbọ̀ sà.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọ̀gá, gbogbo nǹkan tí mo mọ̀ pátá òun ni mo ti kọ sínú ìwé. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, má jẹ́ kí n ṣẹ̀wọ̀n. Mi ò mọ kọ́kọ́ ń pa ẹ̀. Àwọn ará bí yẹn àjọ ń gbélé lásán ni. Ẹ jọ̀ọ́.
Wọ́n á jẹ́ wò, ṣé ó dá ẹ lójú?
Mo sure, 100% sure.
Ìgbà tẹ́ bá ti dáràn tán lẹ máa wá ṣe sùnmẹ̀ sùnmẹ̀ wípé ẹ mọ anything. Ó mọ nǹkan tó máa ṣe. Máa wo nǹkan tí mo lè ṣe sọ́rọ̀ ẹ̀ bọ̀ ṣá máa lọ sí káńtà náà.
Ẹni.
Máa wo nǹkan tí mo lè ṣe sọ́rọ̀ ẹ̀ máa lọ sí káńtà náà.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, má jẹ́ kí n ṣẹ̀wọ̀n. Ẹ jọ̀ọ́, má jẹ́.
Ṣọ́ṣà.
Easy. Ẹ kúṣẹ́. So báwo ni things?
Ọ̀gá, ẹ jọ̀ọ́, mo ní kí n béèrè lọ́wọ́ yín. Báwo ni wọ́n ṣe sọ ọ̀rọ̀ Tẹ́rísì àti àwọn ẹlẹgbẹ́ tó kù?
Kò sí wàhálà. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé ọmọ cases ta charge wọn fún ó pọ̀, bíi mẹ́jọ ni ṣẹ́gẹ̀t, bíi mẹ́jọ. So wọ́n bọ́ nínú bíi méjì, wọ́n fine bíi méjì, ṣùgbọ́n adáyàn tiẹ̀ try now, at least ó temper judgment with mercy, you get that? So nǹkan tó really fa nìyẹn, ó really láàánú wọn, ó ṣàánú wọn gidi, ó wà nílẹ̀ pẹ̀lú wọn gidi gan. Ó wá òkè òkè ìtókù ní 21 7, wọ́n ṣàjọ gbogbo ẹ̀ pọ̀. So at least ó fún wọn ní life imprisonment. Well, ìyẹn náà jẹ́ kọ́ fún wọn because wọ́n ìwà yẹn wọ́n tó lè bọ̀ ńbẹ̀ bí wọ́n change governor ìlú wa yìí ló wá pé kó n pardon after, ó dẹ̀ máa jẹ́ ìgbà tó ti pẹ́ gan. Kò sọ wá statement mo kó gbà yẹn nà.
Ọ̀gá, mo lè sọ.
Àwọn tó gbẹ̀rọ ẹ̀ ni.
Bọ̀bọ̀ yẹn ti bọ̀bọ̀ yẹn lélẹ́yìn.
Okay. All right. Okay.
Kí ló máa ń ṣọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo bàbá yìí á máa ké, á máa ronú o? Kí ló dé? Kí ló máa ń ṣe náà?
Mercy. Mercy. Time tó yẹ kó máa sunkún kọ lélẹ́yìí. Ṣórí àsìkò tá a wà yìí, àsìkò téèyàn máa enjoy ara èèyàn ni. Any situation téèyàn bá ti bá rẹ̀ láyé, èèyàn kàn máa gbádùn ẹ̀ ni. Wọn náà ti jayé sẹ́yìn náà. Gbogbo nǹkan tá a ti ṣe, òun la wá ń jèrè ẹ̀ ń bí. Ṣùgbọ́n pé àṣesílẹ̀ làbọ̀ wá bá, àbí?
Mercy, Mercy, Mercy the Mercy, mo tiẹ̀ like wọ́n tiẹ̀. Time tó bá ní ká ṣiṣẹ́ ló máa jókòó sí. Ó yọlẹ́ kú, wàá máa wẹkún mu bí egbére tọ́gbẹ́ ní lọ́wọ́ ẹ̀. Mo tiẹ̀ like ẹ.
Mo bọ lórí burúkú ni. Ṣé ayé yín ò fẹ́ bàjẹ́ ṣá? Ẹ̀yin olórí burúkú mi dé bá mi dé mo dé yìí. Ẹ̀yin olórí burúkú, mo sọ wípé mi ò ṣe, mi ò ṣe, mi ò ṣe. Àbígbà tẹ́lẹ̀ pé ẹ fà mí dẹ́wọ̀n. Ẹ dẹ̀ gbé mi dẹ́wọ̀n sí ẹ lè yọ mí kúrò mẹ́yìn olórí burúkú ẹ̀yin abatẹnijẹ́.
Wait, we force you.
Ó yẹ ti dàrú ẹ force mi wẹ̀rẹ̀ wọ̀ ni ẹ̀yin kọ́ lẹ tún mi sí ni.
Ṣé o enjoy ẹ?
Ẹ̀yin kọ́ lẹ tún mi sí ni, olórí burúkú ni yín ni. No be you go implicate me, no be you. Ní agbára Ọlọ́run gba àwọn ẹbí yín wọ́n máa ṣẹ̀wọ̀n. Àwọn olórí burúkú àwọn aláyé bàjẹ́, àwọn abatẹnijẹ́, àwọn olórí burúkú, ìran yín máa ṣẹ̀wọ̀n.
Wọ́n fẹ́ kú síbí.
Ẹ̀wọ̀n tí ìran mi ò ṣe tẹ́lẹ̀ mi wá, ìran yín sì máa ṣẹ̀wọ̀n, ẹ̀yin kò lè máa ṣẹ̀wọ̀n, àwọn olórí burúkú.
Ọ̀gbẹ́ni, dìde kó ṣiṣẹ́. Mo enjoy ẹ̀ náà. Dìde kó ṣiṣẹ́, àsìkò iṣẹ́ la wà yìí.
But kí ló máa ń ṣe àwọn tó ń ṣe program yìí náà? Ṣé wọ́n máa ń gbàgbé pé àwọn ọmọ kéékèèké náà máa wọ program yìí?
Ó sú mi o.
Anyway.
Ọ̀rọ̀ àwọn Tẹ́milọ́rùn, báwo ló ṣe yanjú ẹ̀ sí náà?
Bí yóò bá tiẹ̀ yín èmi mo yinra mi. Torí ìwọ náà mọ gbogbo eré tí mo sá lórí ọ̀rọ̀ ọmọ yìí.
Ó tiẹ̀ ó yí mi mú mọ́.
Kò sí owó tí mo ná, kò sí gbogbo nǹkan tí mo mọ̀ ni mo fi ṣe.
Pẹ̀lú ẹ̀ náà wọ́n life imprisonment máa lọ san wọ́n sí.
Ah!
Ọ̀ wọn náà ṣe yá. Ó mọ nǹkan táwọn ọmọ yẹn ń dánwò ni. Wọ́n á rán wọn lọ sílé ìwé kọ́ lọ kàwé. Wọ́n á láwọn join cult. Wọ́n á mèmèyàn, wọ́n á pààyàn, wọ́n á cult èèyàn. Oríṣiríṣi ló ń ṣe. Kò dẹ̀ sẹ́ni tó bá fi dà pààyàn, definitely òun náà máa end up pẹ̀lú dání. So bóun ṣe yan tí ẹni yẹn o, kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí.
Àgbà tọmọ yìí padà end up láìpẹ́ báyìí.
Of course. Àbádẹ́ sọ fún sísá wọn ò ní jẹ́ kó sọ. Wọn ò ní jẹ́ kó sọ. Bóun ṣe yan títí ẹni yẹn.
Ṣé mo program wa lọ?
Ah, ó ga ọ.